Oríṣiríṣi nǹkan lẹ̀dá lè ṣe kòńgẹ́. Èmi àtẹ̀yìn àní ṣe kòńgẹ́ àbúrú. Now, mo jẹ́ kí n kọ́kọ́ dúpẹ́ olórí àdá àdá tán, kí n dúpẹ́ olórí àdá rèrè àrè lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Mi ò róhun fáyọ̀ bí ò sọ pé o. I really appreciate your love. I appreciate your concern. Àkọ́kọ́, kí ló dé tó fi jẹ́ kó pẹ́ mi díẹ̀ kí n tó sọ̀rọ̀? Ó ní pé wọ́n bà fóònù mi jẹ́ lánàá yẹn. Fóònù tí mo fi ń record, Samsung, wọ́n jábọ́, ó fọ́ lójú. Mo rí message tó ń wọlé ni mi ò lè rí kà tán. Tí n bá fẹ́ reply, mi lè rí dáhùn tán. So mo ní láti lọ repair ẹ̀, kí n ra screen mi sílé ní ni mo tó lè rí message. Àwọn message tí mo wá ń rí, ó pọ̀ ju nǹkan tí mo lè máa dáhùn lẹ́yọ kọ̀ọ̀kan lọ. Mo á wò wípé instead tí n fi máa ṣẹ̀ṣẹ̀ máa dáhùn yẹn lóhùn lẹ́yọ kọ̀ọ̀kan, kí n kúkú reply everybody papọ̀. Mi tí ẹ lè n tí lè click lórí àwọn messages yẹn because ó máa wà disrespecting kí n click lórí message kí sender ó mọ̀ pé mo ti kà á, ṣùgbọ́n mi wá fèsì, kò ní make sense rárá. So gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi tẹ́ ẹ show concern, tẹ́ ẹ pè, tẹ́ ẹ message títí títí òru làwọn èèyàn fi ń pè, mo mọ̀ lórí o. Ibi ọ̀wá ní báyìí nígbà kọ̀ọ̀kan, ẹ̀ ní rí dààmú nígbà kọ̀ọ̀kan, ẹ̀ ní mòṣì nígbà kọ̀ọ̀kan, ẹ̀ ní rí pọ́njú nígbà kọ̀ọ̀kan. Àwọn tó comment dáadáa, wọ́n ṣe. Àwọn tí ò comment dáadáa, àwọn náà ṣe. Láì sọ́run kò sórí nbá kan méjì lọ́lọ́run bá mi dálé ayé. So gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ fìfẹ́ òdodo hàn, ẹ pọ̀ ju àwọn alágàbàǹgebè lọ. Straight to the point, like I said, nǹkan mẹ́ta wọ́n bàjẹ́ lọ́wọ́ mi: fóònù méjì tí mo mú dání, then router tí mo gbé mọ́yà, because gbogbo bọ́n ṣe ń drag mi yẹn, gbogbo ẹ̀ ló jábọ́. Ìgbà yẹn náà ni life tí mò ń ṣe ló end. Ọ̀tọ̀ ní tó ṣẹlẹ̀ níta, ọ̀tọ̀ ní tó ṣẹlẹ̀ nínú ilé, ṣùgbọ́n ẹni tí ò bá wa débẹ̀ kò lè mọ nǹkan tó ṣẹlẹ̀. Àwọn èèyàn kan béèrè wípé kí ni mo lọ ṣe. Awíkonko, you disappoint us. Lọ́nà wo náà fi disappoint yín jàre? Ẹ sọ nítorí pé Olówu Kúta ò kí ń sọmọ Yorùbá ni, àbí wọ́n ń sọba Yorùbá, àbí torí p'Aláàfin Ọ̀yọ́ ò kí ń sọba ilẹ̀ Yorùbá, àbí torí p'Aláàfin Ọ̀yọ́ ò kí ń ṣe ara wa? Ọ̀nà wo mo fi disappoint yín? Ṣé torí pé mi ò kí ń ṣe? You should not have honoured such call. Sorry o. Bó bá jẹ́ yín, ẹ̀yin lè ṣe bẹ́ẹ̀, mi ò lè ṣe bẹ́ẹ̀. Yeah, that is my job. I am a broadcast journalist, don't forget that. And to the best of my understanding, mi ò ever rò pé irú bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀ láéláé, torí mo fọkàn sí pé ìṣẹ̀lẹ̀ tí bàbá ọba yẹ kó ti kọ́ wọn lẹ́kọ̀ọ́, ó yẹ kó ti kọ́ wọn lẹ́kọ̀ọ́, ó yẹ kán ti rí nǹkan pick ńbẹ̀. Lóòótọ́, Aláàfin Ọ̀yọ́ ò mọ nǹkan kan nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níta. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn kan béèrè, Awíkonko, kí ló dé tó lọ sọ́yọ́? Kí ló dé tó lọ sí lọ́yọ́? Kí ni ìwọ náà wá lọ sọ́yọ́? Ká lọ́yọ́ ni mo lọ. Mọ̀ pé tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sọ ni wípé ntọ́jẹ ló yó. Mo gbá àwọn kan tán sọ torí owó ló ṣe lọ, torí owó ni. Adàgbàmọ́dánú kan ó ní káláwíkonko níṣẹ́ míì ni kò ní jókòó ti blogger. Lákàyè ẹlòmíì kúrú gan, bó ti wù kó ń dọ́tọ̀ wọn dàgbà tó. Ẹ bá ń sọ fún pé ọdún 23 nìyí nídìí iṣẹ́ broadcasting. Kí Facebook ó tó dé rárá, kí YouTube ó tó dé ni mo ti ń sọ̀rọ̀ lórí rédíò, lórí tẹlifíṣàn. So bóyá òun tó máa ní knowledge sí. And I went there not as a blogger, I went there as a broadcast journalist, because mo lọ pẹ̀lú crew ni, mo dẹ̀ lọ pẹ̀lú equipment. I went there with two cameras and crew. So torí pé mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń ṣe live ńbẹ̀, lèmi náà ṣe ń ṣe live pẹ̀lú fóònù mi. Picture tó ṣẹlẹ̀ ńbẹ̀ gangan, ẹ̀ tí ì rí kankan, because mo ní kámẹ́rà kan tó stand by sórí stage, mo ní kámẹ́rà kan tó ń roam káàkiri. So I have every picture of what happened. But unfortunately, ibi tán ti ń drag mi yẹn, kámẹ́rà mi ti síwájú already láti lọ pick àwọn aláàfin tán wọlé láti wájú. So láti dá àwọn èèyàn tí wọ́n béèrè wípé kí ni mo lọ ṣe ń bẹ̀, lo and behold, I was invited by His Royal Majesty Ọba Adékúnlé Oyèlúdé Màkàmá Tẹ́gbọ̀sùn the Third. Olówó Kúta is my father and will always be my father. Sàṣà ní nǹkan tí wọ́n ń ṣe ní Kúta tí mi ò kí ń sábà sí ń bẹ̀, bàbá will always invite me. Bàbá máa ń pè mí tó bá fẹ́ ṣe nǹkan. Àwọn kan sọ pé ẹ bóyá mi mọ̀ pé Aláàfin ń bọ̀, at least nígbà tí mo ti gbọ́ pé Aláàfin ń bọ̀ yẹn, ó yẹ kí n kúrò ńbẹ̀. Ta ni idiot ilé?
Ẹ̀já yọkù mẹ́rin jàre. So pé ṣé mi mọ̀ pé Aláàfin bọ̀ ni? Ìgbà tí mo ti wá mọ̀ pé Aláàfin bọ̀ yẹ, ó yẹ kí n kúrò ńbẹ̀ ni. Wáyé tí mo ṣe máa kúrò ńbẹ̀? Báwo la ṣe ń ronú? Kí ni mission mi gangan fáwọn nǹkan tí mo ń ṣe? Lérò àwọn èèyàn kan, ó kàn déédéé sọ̀rọ̀ ni. Lérò àwọn èèyàn kan, ó kàn déédéé sọ̀tàn ni. Bọ́ pẹ̀lú àwọn ọ̀jọ̀gbọ́n, wọ́n mọ̀ pé nǹkan kan ló ṣàtọ́kù fún nǹkan kan. Òpònú onírùngbọ̀n yẹ̀wùkẹ́ ń ló bí gbogbo ẹ̀, ló dá gbogbo ẹ̀ lẹ̀. Jíjáde tó jáde ló prompt gbogbo wa tá a jáde sọ̀rọ̀. Bàbá wọn ti dé báyìí o, kí Ọ̀ọ̀ni ọmọ pẹ̀rẹ̀ lólórí ọlọ́ba mọ́ o, ó wà insulting. Kò sẹ́ni tá fẹ́rù kan tí ò ní bọ́mọ jẹ́ lóòótọ́. Ńgbà tá a dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀, mo sọ o, kòkòkò báyìí láàárín fàdí tí o mọ́ràn o. Mo ní n tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ yìí, ọjà tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ yìí, sẹ́ẹ̀lì náà tán. Mo ní because a ka ẹrú o, inú ẹrú sì bàjẹ́ o. Àwọn tó ń tẹ̀lé mi mọ̀ wípé mo sọ bẹ́ẹ̀ láti bẹ̀rẹ̀ kó tó di bá bẹ̀rẹ̀ sí ní tẹsẹ̀ bọ́. Wọ́n ní mo bú bàbá wa Aláàfin Ọ̀wọ́adé. Gbogbo ẹni tí ó fọwọ́ ẹ̀gbẹ́ àgbéyìí ọmọ, ẹ bá mi trace gbogbo fídíò tí mo ti ṣe sẹ́yìn. Níbi tẹ́ bá ti rí tí mo ti bú Aláàfin bẹ̀, ẹ bá ń yọ jáde, ẹ bá mi gé síta. Bàbá Aláàfin sọ níbẹ̀ yẹn lánàá wípé àwọn tí mọ̀ mí ti pẹ́, and I said that. N ló jẹ́ kí n play record tí mo ṣe láti sọ wípé ẹ má jẹ́ kó bọ́ lọ́wọ́ Agúnlóyè o, ẹ má jẹ́ kó bọ́ lọ́wọ́ Agúnlóyè o. Ọ̀yọ́ Mèsì, ẹ bá wa ṣe kó lè dá ohun tó tọ́ sí táyé tọ́ sí kan ìdè ibi òjò bí, ẹ má jẹ́ kó fi síbì kan. Agúnlóyè ọwọ́ adé lọ́yọ̀ làwọn fẹ́, ọmọ bíbí láwà ní agogo ìjà ní ìrẹ́jẹ ní fẹ́gbẹ́ wo ẹ̀yìn Ọ̀yọ́ Mèsì ládìgbòlùkọ́ ọwọ́ adé ló kàn ó. Where were you then? Èyí tẹ́ ń sọ̀rọ̀ ń bolẹ̀ wà ń gbà náà, kílẹ̀ sọ ń gbà náà, kílẹ̀ ṣe ń gbà náà? Ó túmọ̀ sí pé mo rí di ogun kí n tó kojú ogun ya. Àlọ́ kan kábíyèsí, mo kórìíra wọn, àmọ́ fi alálẹ̀ búra that mi ò kórìíra Aláàfin láti bí síbẹ̀ yẹn. Kábíyèsí, we love you. Expectation wa ni ò bake, ni ò meet up, because expectation wa ni pé bẹ́ẹ̀ ṣe ń fẹsẹ̀ lélẹ̀ gram ọ̀ ní ló yẹ kẹ́ embrace. Àìwárí yẹn ló jẹ́ ká à ń rí àti sí nǹkan tẹ́ ń ṣe ni ń ṣe pàǹbù yín rárá. Kò síbi tí mo sọ pé báyìí ló ṣe rí fáláàfin, àbáyìí ni ó ṣe rí fáláàfin. Ẹni tó bá rí bẹ̀ kó ń tọ̀ ó mú jáde. So oríṣiríṣi ọ̀rọ̀ kábíyèsí sọ́mọ́ ẹ̀ lánàá, but Yorùbá ní ẹni tó bá lówó ọ̀tẹ́rù, ẹ jẹ́ ká gbà wípé ìwọ̀nba tí ó fi tanná ń ló mú. Àwọn tí wọ́n fẹ́ ṣe kéta, àwọn tí wọ́n fẹ́ sọ̀rọ̀, àwọn tó fẹ́ jèrè ọ̀rọ̀, àwọn tó fẹ́ make comment, ìwọ̀nba tán máa lò ń bẹ̀ ni wọ́n mú. Wọ́n ti wá gbàgbé pé ara òkìtì ò sí dáwọlé ọ̀bọ, torí pé ìrìn ẹ̀sìn ló larí sísá, ìran ọ̀bọ ló lòkìtì. Kó tó tà kan, ọ̀bọ ti tẹgbẹ̀lẹ́gbẹ̀. Gbogbo òsà ní jòbì lẹ́rọ̀, bó bá kan tọ́ ya ariwo mọ́ gbalí gboko, òkìkí àsì kan gbogbo àdúgbò. So ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ ní ṣísẹ̀ntẹ̀lé bó ṣe jẹ́ gan. Ẹni tó ń pè mí, àwọn èèyàn sì ń pè mí náà, ẹ má pè mí, ẹ jọ̀ọ́, ẹ má ti pè mí, ẹ má pè mí torí ẹ̀ ló jẹ́ kí n ṣe live. Mo fẹ́ kẹ́yìn èèyàn dá mi lẹ́bi lójú gbogbo ayé tí n bá jẹ̀bi, ní tó jẹ́ kí n ṣe live nìyẹn. Now, lórí ìbéèrè táwọn èèyàn kọ́kọ́ béèrè pé kí ni mo lọ ṣe ń bẹ̀, pé mo wá lọ, kò yẹ kí n họ́nà irú ìpè bẹ́ẹ̀. Sorry o, bí bàbá mi Olówó Kúta bá tún pè mí lọ́la, màá tún jẹ́ wọn o. He has been my father for so long. He has been there for me for so long. Ọ̀tọ̀ ní iṣẹ́ tí mo fẹ́ ṣe lánàá, ọ̀tọ̀ níbi tí mo ń lọ lánàá. And baba called me. He always call me Àbẹ̀fẹ́ ọ̀rọ̀. Hello, Àbẹ̀fẹ́ ọ̀rọ̀, báwo ni? Mo ní kí n sọ wọn kan fún ẹni, mo fẹ́ host Aláàfin lọ́la, yóò dẹ̀ wù mí kó wà ń bẹ̀. That is an honour. Wúyà, who am I? Ta lè mi? So kábíyèsí wá pè mí pé àwọn fẹ́ kí n wà ń bẹ̀. Mi ò lè ró lẹ́ẹ̀mejì because mi nígbà tí mo fẹ́ bá Láàfin jà, mi ò rí lọ́kàn ara mi pé mò ń bá Láàfin jà. Mi ò expect pé Aláàfin bá mi jà. Mi ò expect pé ẹnìkan máa attack mi ń bẹ̀. Mo expect pé ah, ẹni tí ó mú mi lójú Olówó Kúta ń tọ̀ ó múra. But unfortunately, bàbá ti wọlé gẹ́gẹ́ bí ẹni tó gbàlejò, Aláàfin ti tẹ̀lé wọn. Kí n wọlé ni wọ́n drag mi padà. Now, kó tó dé stage yẹn sà, but you said that ọba tí kò tí ì fi ìdíjókòó, tí n bá sọ pé ọba tí kò tí ì fi ìdíjókòó, nǹkan sọ́n ti wá fi ìdíjókòó ni, sọ́n ti fi ìdíjókòó tí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ yẹn fi ń ṣẹlẹ̀. So now, and I been telling many people pọ́mọ Ọ̀yọ́ ni mí, ọmọ Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ ni mí. Mi tẹ́ bá rí ẹ times ẹ lọ kọ̀ọ̀kan mi gbẹ̀jẹ̀ ọ̀ràn mi yàn níbẹ̀ lára mi, ìpadàbọ̀ ọ̀ràn mi yàn ní mí.
Ńgbà tí mo máa ń sọ pé ńgbà tọ́rọ̀ wá dọ̀rọ̀ pé ẹ òtù làwọn kan, Yorùbá làwọn kan, I tried to change it kó ní padà bọ̀ràn míyàn bọ̀. Mo rí pé tí mo jọ nìyẹn, kì í ṣe pé bóyá mo kàn déédéé wá orúkọ pick ní tí mo jọ nìyẹn, àpáàrà ni. So kí n má fagùn rárá, kí n má lo àmì fagùn. Àwọn tí wọ́n attack mi, àkọ́kọ́, ẹ̀tọ́ wọn ò ṣe bẹ́ẹ̀ rárá rárá. I'm not sorry to say, because mi ní case pẹ̀lẹ́ nìkan kan bẹ̀ yẹn individually. I didn't attack anybody. I've not abused anybody individually. Kò sẹ́ni tí mo mọ̀ nínú wọn tí mo sọ pé orí ẹ ò pé, orí ẹ dàrú, orí ẹ bàjẹ́, ìgbàdógójì rò wá. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ láàrin wa. Ọba ò kì í mọ́kọrin. If you have any case against me, go to court of law legally. Anybody ò ní grace láti, anybody ò ní agbára láti attack mi. So àwọn tán attack mi yẹn, ó jẹ́ kí n gbàgbọ́ wípé whatever tá a bá sọ lórí Aróhùnfálè, èyí ò bá bọ ọba Ọ̀yọ́ tó ń jí ń pé ẹ àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀, bóyá òótọ́ ni, bóyá irọ́ ni. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi lánàá jẹ́ kí n gbà pé lóòótọ́ ni wọ́n attack Aróhùnfálè, because wọ́n jẹ́ kó yé mi ń bẹ̀ pé tí ìbá ṣe kójú pọ̀ ń bẹ̀, tí ìbá ṣe báwọn yẹn pọ̀ ń bẹ̀, ìkan náà àwọn vigilante tó bá láàfin wá ń lọ sọ yẹn. Ó túmọ̀ sí pé tí ò bá ṣe kójú pọ̀ ń bẹ̀, yóò yìn mí mọ́. Wọ́n ń wọ́ mi báwọn lọ mú belt mi wá, mú belt mi wá, wà lórí bẹ́ẹ̀, lọ mú belt mi wá. Wọ́n wọ́ mi to the extent pé bí belt mi ṣe strong tó ní orí ẹ̀ já kúrò. Kí dẹ̀ ló dé tó fi rí bẹ́ẹ̀? Ọba kan nínú àwọn tó tẹ̀lé Aláàfin wa ló fà á. Wọ́n ti ń rojọ́ bọ̀ pé wọ́n gbọ́dọ̀ jẹ́ kí n wọlé, àwọn jẹ́ kó wọlé o, kò gbọ́dọ̀ wọlé o. I was like, kí mo ṣe tí mo rà lọ́wọ́ yín tẹ̀fí ní mi gbọ́dọ̀ wọlé? Olèlè orí bẹ́ẹ̀ sì mi já dànù níbi tí wọ́n ti ń drag mi. So wọ́n ń wọ́ mi, mo rí pé ẹ̀rí kékeré ń bẹ̀. But like I said, mi ò hold any one of them any excuse, because tẹ bá wẹ̀yìn, tẹ wo wájú ọ̀rọ̀ yìí dáadáa, mo fẹ́ kẹ́ ẹ mú ẹ̀bí fún mi. Bí kàbárò jẹ́ ìkàkọ́ ni yóò dá sí mi, mo dọ́rọ̀ ilẹ̀ nígbà tó bọ̀rọ̀ ìbẹ̀rẹ̀. Ipa wo ni mo kó? Ǹjẹ́ mo bú bàbá wa láàfin? Ní tí mo rí lọ́yọ̀ọ́ ni mo sọ, kì í ṣe ìbú. Ń tó ṣẹlẹ̀ níbàdàn sójú gbogbo wa, kì í ṣe ìbú. Ń tó ṣẹlẹ̀ ní Sokoto, everybody lórí. Èmi nìkan kọ́ ni mo reflect lórí ẹ̀, majority èèyàn ló reflect lórí ẹ̀. Tábà fi sọ wípé òun kọjá àyè lélẹ́yìí, òun kọjá àyè lélẹ́yìí, òun kọjá àyè lélẹ́yìí. Do you know pé wọ́n fẹ́ nà mí lóògùn bẹ́ẹ̀ nínú ilé security tán mú mi rán lọ pé, because n tí ò jẹ́ kí n ní help kẹ́nìkan kó ràn mí lọ́wọ́ ni pé àwọn tó ṣẹ́kù lẹ́yìn, ọmọ Ọ̀yọ́ ni wọ́n. Àwọn gan ni wọ́n encourage wọn. Ẹ ṣe, ẹ máa gbé lọ, ẹ bá gbé fáwọn DSS, ẹ bá gbé fáwọn kinní kan, ẹ máa wọ́ lọ, ẹ wọ́ lọ, ẹ lọ gbé síbi kan, ẹ lọ tọ́jú ẹ síbi kan, kò gbọ́dọ̀ wọlé, ẹ gbọ́dọ̀ jẹ́ kó wọlé. Mo nígbàgbọ́ wípé ẹ̀yin náà ń gbọ́ díẹ̀díẹ̀ nínú àwọn nǹkan tá à ń sọ, nínú àwọn nǹkan tó ń bá mi drag. So gbogbo nǹkan mi, wọ́n jẹ́ kí n rí kankan mú bẹ́ẹ̀. Ọpẹ́lọpẹ́ tó bá mi sàwọn fóònù mi lẹ̀. So wọ́n mú mi lọ sí yàrá àwọn security. Very, very unfortunate. Mi mọ̀ bóyá DSS mọ̀ bóyá àbí CSO Aláàfin Yínká. Guy yẹn wà very, very intelligent. Òun ló lé wọn padà pé no, no, nǹkan fi mí lẹ̀ fóun. And he said, and I quote, "Kò sẹ́ni tó yẹ kó ra rọfáǹdù yín. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe pẹ̀lú yín o. I just want to have some words with you." Ó ní kí n jókòó. Ó wá ní kí n máa take it easy. Okay, I didn't say anything. Bàbá olówó kúta wọnú ilé, wọn ò rí mi. Wọ́n wọlé, wọn ò rí mi. Náà wá rán CSO tí wọ́n pé Awíkonko ńkọ́, kó bá wọn wá. Nìyẹn wá gbọ́ pé mo wà nínú ilé security táwọn mú mi sí. Nínú ilé security tí mo wà làwọn méjì ti fẹ́ rush mi. Wọ́n fẹ́ wá gbá mi ní nǹkan. Àwọn security olówó òkúta ló sọ pé kàn padà, ẹ padà, get back. Wọ́n tún fẹ́ wá. Mo nígbàgbọ́ pé ìkan náà security yẹn fọkàn létí nu wọn pé àníkẹ́ padà sẹ́ẹ̀. Ìyẹn túmọ̀ sí pé bẹ́ẹ̀ bá ṣe èèyàn léṣe, kò ní jẹ́ ní domain tiwa, because anybody tó wà níbí, ọrùn wa ni wọ́n wà. Kò dẹ̀ sí bá ṣe péré ajá tà ní péré kòkò, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ tá ní dárúkọ olówó òkúta. Ká ní mo yọjú ràn lọ síbẹ̀ nísìnyí, that would have been another thing entirely. Mi wá mọ̀ o bóyá ó tún ti de èèwọ̀ pé ibi tálàfin bá ti wà, ọmọ ìlú mi ò gbọdọ̀ sí ń bẹ̀. Lóòótọ́ lójú mi hàn, lóòótọ́ làwọn èèyàn dá mi mọ̀. Wọ́n ṣe ń bọ́lẹ̀ Awíkonko, Awíkonko rẹ̀. Bọ̀bọ́ kan tiẹ̀ wà ń bẹ̀, òun náà jọmọ àgùrè. Òun ló kọ́kọ́ ń sọ̀rọ̀, ngangan ló kọ́kọ́ ń sọ̀rọ̀. Kẹ́ tó record ẹ o, kẹ́ tó record ẹ, kẹ́ tó lọ máa sọ jargons o.
Later ló wá padà bá mi pé ṣé mo mọ̀ ọ́n? Mo ní mi ò mọ̀. Oníjọ́ tẹ wá ságùrè, ìjọ tí mo wá sí family house wọn, tí mo wá gbà tán lé wọn, tán mú mi yí lépo, ojú olórí lágbájáre, ojú olórí tàmẹ̀dúnlélẹ́yìí wà ní wọ́n wá mọ̀ bẹ́ẹ̀. Ó ní ẹ ṣe adẹ̀jọ́ bẹ̀rẹ̀ struggle ni. Òun gbà tá a wá jọ bẹ̀rẹ̀ struggle, kí n mo ṣe? Kí lẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀? Kí ni ìdí tí mo fi warrant kan rọ fáńdù mi? Kí ni ìdí tí mo fi warrant kan lù mí? Kí lẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀? So kò sẹ́ni tó lè convince mi pé wọn ò lu bàbá ọba Àròfálè. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ó ti jẹ́ kó yé mi pé lóòótọ́ lóòótọ́, kẹ́nìkan kan má síbẹ̀ láti jẹ́rìí ilé tó ṣẹlẹ̀ sí mi, jẹ́ kí n mọ̀ pé lóòótọ́ náà lu bàbá ọba, because wọ́n ṣe drag mi lánàá pẹ̀lú mo yẹ try láti struggle a bit, wọ́n ṣe drag mi yẹn, tán bá drag àgbàlagbà bẹ́ẹ̀, kò ní rúlà. Gbogbo waist ló sì ń ro mí dì sí. So ìyẹn jẹ́ kí n gbà wípé àwọn tó ń tẹ̀lé bàbá wa Aláàfin Ọ̀wọ́adé, hooligans ni wọ́n, tout ni wọ́n, ruffians ni wọ́n, thug ni wọ́n. Kò ládàpè míì. Tó bá ṣẹlẹ̀ sẹ́lòmíì tí mi ò sí ń bẹ̀, that will be another thing entirely. N tó ṣẹlẹ̀ sí mi ni mo fi ń judge, mo fi ń sọ̀rọ̀, and that is 100% reality. You know me very well. Mi ò ní fi kún, mo lè má rántí tán ni, mi ò ní dánu mọ́ rárá. Ariwo táwọn yẹn ti pọ̀jù, àtọkùnrin àtobìnrin wọn ẹ̀rọjú ẹ̀ ẹ̀rí kíní kan tó ń gbọ́ bá wa. Ọ̀nà wo ni mo fi gbọ́ ba? So nígbà tí bàbá bá pè wọ́n ń thug, àwa tó ń try láti control bàbá bá pé àná kàn wọ́n ti sọ bẹ́ẹ̀. Ìṣẹ̀lẹ̀ yẹn wá jẹ́ kó yé mi pé lóòótọ́ àti lódodo, Aláàfin Ọ̀wọ́ Adélé mọ́mọ́ wípé wọ́n lu bàbá ọba. Ẹ̀sálì bóyá ìṣẹ̀lẹ̀ sí mi náà ló ṣẹlẹ̀. Iṣẹ́ tí wọ́n rán wọn ni wọ́n ń jẹ́ 100%. Bàbá doesn't pay attention to anything. Wọ́n ṣẹ̀ṣẹ̀ dé, wọ́n wọlé lọ ni. Ẹ mọ̀ téèyàn lábẹ́ ẹ bá dé, oníròyìn á máa rọ́ gìrìgìrì, gbogbo wa rọ́ gìrìgìrì. Wọ́n fẹ́ drag mi lẹ́nu gate, mo ń dá ọwọ́ kúrò, so mo ń láti sáré pé kí n lè ráàyè wọlé, but time yẹn lálàáfin dẹnu ọ̀nà. Gbogbo aláti ní sùúrù kí bàbá wọlé káwo tó wọlé. So from there ni wọ́n bẹ̀rẹ̀ sí ní drag mi, dúró bẹ́ẹ̀, wàá ṣe kíní kan. I was like, kí ló ń ṣàwọn ẹni? Kábíyèsí yẹn ni kí n sọ pé mú mi lẹ̀ fún wọn. Wọ́n padà bẹ̀ mí létà, ó dẹ̀ sọ pé kó tán nù mí, kò lè tán nù mí. Ẹ lè gbaṣọ lára mi ní gbangba kẹ́ wàá fi bò mí kọ̀rọ̀. It doesn't work like that. So what of tí nǹkan bá ṣẹlẹ̀ sí mi? Ṣé kí n fọwọ́ nulẹ̀ máa sọ? Àwọn tó fẹ́ nà mí ní nǹkan tán bá rí mi nà ní nǹkan ní kọ̀rọ̀ bẹ̀ tí ò sẹ́ni tó lè gbìjà mi bẹ̀. I have nobody there. My crew was busy doing their job. Ọpẹ́lọpẹ́ ìkànnì wọn tó wẹ̀yìn ló lọ drop, ló kọ́kọ́ lọ drop camera sínú ilé, ló wá bá mi, ló jẹ́ kọ́mọ̀ pé bẹ́ẹ̀ mo wà. Let us assume pé wọ́n gbé olódì mi sínú mọ́tò lánàá yẹn, wọ́n wà lọ, kò sẹ́ni tí wọ́n mọ̀. Unknown person náà sọ pé gbáwí gbòǹgbò lọ, wọ́n wo olódì mi tì náà ni. Àwọn sọ́jà wà ń bẹ̀, wọn bẹ́ẹ̀ nìkan kan dá sí, wọ́n jókòó tí wọ́n ni. Ní tẹ́ ẹ̀ bá fi lọ sọ́jà, sọ́jà ò ní dá sí. DSS ẹni kó máa lù mí, kí lẹ ní kó lù mí fún? Àtẹlẹ́ à ń lù mí fún DSS ní wọn gbọ́dọ̀ jẹ́ kí n wọlé. Anything mo lè lọ sí mbẹ̀. Naturally kan máa pè mí as a press man, amos bọ́sẹ̀ gbọ́dọ̀ pè mí. Èmi ò ever rò lọ́kàn mi pé mo níjà pẹ̀lú ọba Ọ̀wọ́adé. We love him so much. I love him. So mi ò expect pé ó yẹ k'anybody ó lè fọwọ́ kàn mí on anything. Mi ò rò pé ó yẹ k'anybody ó lè fọwọ́ kàn mí. Based on what? Kí ló dé? Kí ni mo ṣe? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀? Ṣé mi nìkan mo ń sọ̀tàn ni? Mi nìkan kọ́ mo ń sọ̀tàn náà. Wáyé tó wá jẹ́ tọ̀dọ̀ mi ló ń ká Ọ̀yọ́ lára. Mo sòótọ́ àbí? Pé Tápà pọ̀ lọ́yọ̀ọ́, pé Bàrìbá pọ̀ lọ́yọ̀ọ́, pé Bọ̀gú pọ̀ lọ́yọ̀ọ́, pé Nupé pọ̀ lọ́yọ̀ọ́, pé Fúlàní pọ̀ lọ́yọ̀ọ́, ṣírọ́ wá ni? Àkọsílẹ̀ ìtàn jẹ́ kó yé wa wípé dídé tọ́ràn míyàn máa dé síbẹ̀ yẹn, ọwọ́ ilé ìpín Tápà, ọwọ́ ilé ìpín Tápà ló dé sí. Ọfẹ́mọ ilé ìpín yẹn ló bí Ṣàngó. Ó túmọ̀ sí pé omi ti dàpọ̀ mẹ́, gbogbo ẹ̀ ti dàpọ̀ mọ́ra wọn, kò dẹ̀ sí ní tó burú ńbẹ̀. So now, ní kúkúrú èdè, my first question kí n tó tẹ̀ iwájú ò ní wípé kí ni ò bá ṣẹlẹ̀, kí lẹ̀ṣẹ̀ mi tán fi ń nà mí, tán fi ń drag mi, tán fi ń wọ́ mi bíi baby? Ṣé wọ́n ń authenticate ń ta sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nípa bàbá ọba wípé báwọn ṣe máa ń ṣe ń tàwọn nìyẹn o?
And this will be a good advice for His Imperial Majesty Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù, pé àwọn tí wọ́n wà lẹ́yìn wọn, kí wọ́n sanitize wọn o. Wọ́n ní ìdí ẹ̀ gan because wọ́n máa dáná sí wọn lọ́rùn. Tí nǹkan bá ṣe mí lánàá, kí ni yóò ṣẹlẹ̀? Ẹ máa ṣe justice for Awikonko àbí lórí pé Aláàfin bọ̀ ń bì kan bọ̀ lọ? Ṣé wàá sọ pé mo jẹ̀bi ni? Ṣé mi sọmọ káàró òjíire mọ́ ni? Àbí kò yí ṣẹ̀tọ́ mi láti lọ bẹ̀, láti lọ kí kábíyèsí káàbọ̀, nígbà kábíyèsí ọ̀gbà ìyàwó mi tán ẹ̀dẹ̀ fowó rán wọn sí wọn kán kí wọ́n má fi jíṣẹ́? So now, ẹ wá wò ó, ọba Akeem ọmọ nǹkan kan tó ṣẹlẹ̀ ń ta, Olówù Kútọ̀ sì mọ nǹkan kan tó ṣẹlẹ̀ ń ta. À ń kí n clear part yìí kí n tó gba call. Hello, hello, orí program wa o. Wọ́n drag mi, wọ́n wọ́ mi. Ok, bẹ́ẹ̀ni, ok, orí, ok. Ṣé tí n bá ti parí ẹ̀jẹ̀ ń pè orí program wa? Ẹ̀ ọ̀nà mi, ọ̀nà mi, mi ò lè parọ́ nǹkan tí ò ṣẹlẹ̀. Wọ́n nà mí, DSS yẹn ò jẹ́ kán nà mí, wọ́n múra láti nà mí. No, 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 no. Try to make a thorough check up. God bless you, baba. God bless you. But okay, Queen TV, God bless you, ma. Wọ́n nà mí, wọ́n nà mí, wọ́n nà mí, wọ́n fẹ́ nà mí, àwọn security yẹn ò jẹ́ kán nà mí. Àwọn náà dẹ̀ fọkàn balẹ̀ pé ìgbà tí security àwọn tó fẹ́ wá lù mí ní nǹkan yẹn, àwọn méjì ni. Àwọn yẹn dẹ̀ ń sáré bọ̀ ni. Young guy làwọn méjèèjì. Àwọn security yẹn ló dá wọn padà, wọ́n tì wọ́n ní pẹ̀lá gidi. "Get back, ẹ padà sẹ́yìn lẹ́fẹ́ wá ṣe." Wọ́n tún padà wálé kejì ni mo fi observe pé ó dàgbọ́n gbà kan létí inú wọn. Now, kí ni nǹkan tí mo sọ pé mo fẹ́ clear? Nọ́mbà tí mo láǹfààní àti pè mí sí, màá sọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé o. Entire, that is another thing entirely. Màá sọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé o àti táwọn èèyàn ń gbé káàkiri. And again, àwọn tó ń sọ̀rọ̀, wọn ò pick ibi tí a ti interview bàbá Aláàfin o. Wọn ò pick ibẹ̀ o. Ibi tí mo ti béèrè, tèmi náà ti béèrè question lọ́wọ́ bàbá tán dẹ̀ dá mi lóhùn, wọn ò pick ibẹ̀ o. Ibi tí bàbá ti ń lọ tán ti pè mí, èyí ò bàbá wa Aláàfin ọba Owóadé Awíkonko. Ó ti tán bẹ́ẹ̀ yẹn o, ó sì ti tàbí mo dẹ̀ ní kò sọ̀rọ̀ wọn kábíyèsí. Now, you disappointed a lot of people yesterday. You should have sent your boys. No, ojú àwùlà ó fi gbọ̀bẹ̀. God bless you, bàbá. Mo mọ̀ pé concern mi lẹ́ni, but ojú àwùlà ó fi gbọ̀bẹ̀. So gbogbo nǹkan máa ń rìn fún àwọn àdí kan. Mi ní láti sáfẹ́ nìkan kan náà. No, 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 ibi tó bá lè la bọ́ ọmọkùnrin o. Ìṣẹ̀lẹ̀ tó wáyé ó wà coincident. Ẹ jẹ́ ká gbà wípé Aláàfin Owóadé máa ṣàtúnṣe. Òye tó yé mi ni pé bàbá ò mọ̀, bàbá ò dẹ̀rẹ́ nìkan kan ṣẹ́. Yes, I can state that categorically. Bàbá Aláàfin ò mọ̀ wípé ẹnìkan kan rọ fáńdù mi tán bá ẹsẹ̀ ń gbọ́ later ni. He wasn't aware. Olówó Kúta wasn't aware. So now, okay, nọ́mbà tẹ́ máa pè mí sí lélẹ́yìí: +234 915 147 9599, 915 0910, +234 915 147 9599. Now, kí n tó délé ni mo ti ń gbọ́ pàwọn kan sọ wípé Olówó Kúta fẹ́ set me up tàbí Olówó Kúta set me up. Ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ gbé ọ̀rọ̀ yẹn, either positive or negative, ẹ̀ ní mò ṣe ẹ̀ ní mọ̀ bànújẹ́ mi níjà tí mo fẹ́ bẹ́ẹ̀ nìkan kan jà, ṣùgbọ́n kálukú yín tí n bá ti rí fídíò ẹ̀, mo máa analyse nǹkan kan fún yín, má dẹ̀ fún kálukú lésì tọjọ́ mọ́. Ṣùgbọ́n mi ò lé ebú tí mo fẹ́ búyàn, mi ò lé pè tí mo fẹ́ sẹ́fẹ́ anybody ní gbogbo ẹni tó dá sọ̀rọ̀ yẹn látànà tí wọ́n ń sọ̀rọ̀, because àrírí sọ lọ́pọ̀lọpọ̀ yẹn ń sọ. You don't know what really happened. You don't see the picture. You don't know anything. Picture kan náà wà tí ń tán gbé káàkiri nísìnyí pé Aláàfin Awíkonko àti Laji Abbas ya fọ́tò pẹ̀lú Aláàfin. Is there any offence in that? Ṣ offence wà nù eléyìí ni? God bless you from South Africa. God bless you, sir. So ṣ offence wà ń bẹ́ẹ̀ ni? Nígbà tí n bá Láàfin jà, mo sì máa bá Láàfin jà. Ọmọ òkè ń bá bàbá jà o. Ọmọ lè pe bàbá ṣàkíyèsí. Kò síbi tí mo ti wá láàfin. Ẹni tó bá rí bẹ́ẹ̀, ó ń tọ̀ mú jáde fún mi. Sọ ọmọ lè pe bàbá ẹ̀ ṣàkíyèsí. Bá mi ẹ̀ ṣe wo bí àkíyèsí lásán ni mo pa Aláàfin sí.
Lórí ìtàn tá a dẹ̀ ń sọ, a ti dẹ́sẹ̀ létàn o, ẹ má gbàgbé o. Ní tí mo sọ ni pé ọ̀ọ́nì ni mí, ojú máa ń tì mí kí n tó gé nǹkan jẹ. Tí n bá gé jẹ tán, ojú máa ń tì mí kí n tó pọ̀ kalẹ̀. Màá parí ìtàn tí mo gbé dání sá. Kò dẹ̀ sẹ́ni tó stop mi láti parí, kò sẹ́ni tó sọ pé kí n má parí ẹ̀. Lóòótọ́ lọ̀yọ́ ń bínú, ìbínú tọ́yọ́ ń bí túmọ̀ sí pé mò ń ṣiṣẹ́, because tí mo bá ń sọ ò bá rí bẹ́ẹ̀ ni, ẹ̀rín ló yẹ ká máa fi mí rín, yẹ̀yẹ́ ló yẹ ká máa fi mí ṣe. Ṣùgbọ́n mo fẹ́ tó máa jáde against àwọn nǹkan tí mo ń sọ pé kò rí bẹ́ẹ̀, kó ń tọ́ ń dẹ̀ mú ẹ̀rí jáde. So +234 915 147 9599, +234 915 147 9599. Tẹ̀wádìí rẹ̀ tó fẹ́ pè mí sórí main line mi yẹn náà, +234 904 851 9362. Hello, sir. Hello, hello, sir.
Awíkóńkó, báwo ni?
Yes. Dáadáa ni, sir.
Pẹ̀lẹ́, ṣó tí wọ́n tó call?
Mo ti mẹ́ni tó ń sọ̀rọ̀, bàbá.
Yes. Now, mo fẹ́ bẹ̀rẹ̀ ní because I don't waste my saliva. Wọ́n ṣe sọ fún mi ní tó ṣẹlẹ̀. So mo fẹ́ bẹ̀rẹ̀ àwọn two or three questions lọ́wọ́ ẹ̀. Now, nípa pé wọ́n fẹ́ náà lóògùn yẹn. Àwọn méjì tí o suspect yẹn, can you sketch their figure, their something? Can you sketch them and forward to me, please?
Ìyẹn ò possible because àwọn méjèèjì gan náà, mi ò rí wọn nulẹ̀. Tí n bá dẹ̀ rí wọn nulẹ̀, ọkàn mi ò sí bẹ́ẹ̀, mi lè dá wọn mọ̀. Kaná ya picture nísìnyí, mo lè mọ̀.
Okay, because we need their sketch so that you can work on it. And I want, please, I want you to be very truthful because you are always very honest.
Of course.
I want DSS here. In your own personal observation, ṣé wọ́n ṣe ohun tó tọ́ ni àbí wọ́n ṣe ohun tó tọ́ ni? Yes or no, please?
They did wonderfully well. They did the right thing. Yeah, they rescued me from them. They rescued me from them. Wọ́n sọ pé ẹ fi sílẹ̀ fún wa, ẹ fi sílẹ̀ fún wa, ẹ fi sílẹ̀ fún wa, ẹ má worry. So àwọn náà gbà mí lọ́wọ́ wọn.
Okay, because if you gan àwọn ọ̀sán tó pé kí n tó sábà ṣe call pé kí n bẹ́ẹ̀ so and then you have so ṣé pé ó wà pa ṣá, ó wà pa?
Mo wà okay.
Something, Eh?
Mo wà okay, mo wà okay. Mo wà okay.
Okay, last question, because àfẹ́ pé tó ṣẹlẹ̀ sí tó ṣẹlẹ̀ àtẹ àná ní kí ni ṣẹlẹ̀ àfẹ́ pé bẹ́ẹ̀ pé wọ́n lè lo another kìíní mi bẹ́ẹ̀, ṣé wọn ọ̀nà ẹlẹ́gùn? Yes or no, àbí kòkó?
Wọn nà mí lóògùn. Ẹnìkan wà níbi tí wọ́n máa na bàbá ẹ̀ lóògùn, Kọ́lá Afọlábí.
Gbọ́rọ̀, ọmọ mi ló jẹ́, ọmọ mi ló jẹ́. Once again, I'm telling you.
Bẹ́ẹ̀.
Once again, wọ́n máa hide anything, please.
Wọn
Once again, I'm going to go myself. Ṣé wọ́n náà lẹ́gùn àbí wọ́n náà lẹ́gùn?
Wọn nà mí ní nǹkan kan.
Wọ́n àbí?
Wọn nà mí ní nǹkan. Mi ní parọ́ nǹkan tí ò ṣẹlẹ̀ o, rárá rárá, mi ní parọ́ nǹkan tí ò ṣẹlẹ̀. Yeah.
God bless you.
All right, sir.
You are always protected, eh?
You are God.
You have answered my question.
Thank you, sir. All right, sir.
God bless you.
Ó dàbọ̀, sir. Yes, sir.
Bye. Bye.
Yes, sir. Ó mi ní ẹ̀ bá parọ́ nǹkan tí ò ṣẹlẹ̀, mi ní parọ́ mọ́ wọn rárá rárá. Tó dà máa lè lẹ́nu ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ni mo máa sọ. Wọ́n fẹ́, wọ́n make attempt bọ́ wọn gbà wọ́n láàyè. Hello. Hello, sir.
Hello.
Yes, sir, daddy.
Ah, ẹ ti kó wa sínú wàhálà látànà.
Daddy, ẹ má bínú.
My blood pressure was a little bit high.
Sorry, sir.
Not until ọwọ́ àárọ̀ yìí tí mo rí ọmọ dáadáa kan. Ọmọ yẹn ló ní channel tí wọ́n pè ní Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Torí ara mi ò lélẹ̀. I will screenshot the number of times tí mo pe nọ́mbà yẹn. Ọpẹ́lọpẹ́ bàbá àgbàlagbà tó ń bá ọmọ kékeré, ọmọ Bẹ̀m̀bẹ̀yẹkẹ yẹn ṣètò. Very intelligent man too.
Bẹ́ẹ̀ni, èmi náà ti máa wo, mo ti wo program wọn rí.
Àwọn yẹn nìkan àti arákùnrin kan báyìí ni mo rí tí wọ́n dàbí pé wọ́n wà in a full support. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ tó pọ̀ jù.
Èyí mi, sir.
This has actually confirmed what happened to èèyàn wa.
Bàbá ọba. Honestly, honestly, I cannot say that boldly.
Yes.
I can say that boldly. Mo ń pẹ́ sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nìbọn, mo lè sọ boldly báyìí.
And if Owade wanted to free himself, because ó sọ kínní kan nígbà tó ń bá wọ àti arákùnrin jìbì the other one yẹn sọ̀rọ̀ pé òun ò mọ nǹkan tó ń ṣe. Ṣé kò gbọ́ gbogbo àwọn record tó ṣe ìmí gan ó ọ̀rẹ́ wa kọ́lọ́n kó túbọ̀ máa lọ́ra bẹ́ẹ̀ Ládìgbòlù? Tó bá rí mi báyìí, ó máa tẹ̀ kí mi ni. Bishop Ládìgbòlù Ọ̀yọ́. Kọ́lọ́n kó túbọ̀ lọ́ra ẹ̀mí tòun náà.
Àmì o, àmì o.
So ṣé kò gbọ́ gbogbo ohun tó jù síbẹ̀ yẹn pé òfin support family ìdílé tiẹ̀ ni? Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti ń sọ, wọn ò lè má bínú nítorí pé ó kán rúru wọn nínú ni. Kò dẹ̀ sí ní téèyàn bá ti ń sòótọ́ jù, ó máa lọ́tà. So a dúpẹ́ pé ẹ confirm pé ọwọ́ àwọn ẹrúkú ẹ̀ Pé àwọn DSS yẹn ò jẹ́ kán dọ́dọ̀ yín, ṣùgbọ́n a ò mọ àwọn tó fọwọ́ ráyàn lára. Àwọn people yìí, ẹni bí ni wọ́n.
100%, sir.
And ẹ má jẹ́ ká try láti máa sọ pé ká pọ́n ọ̀wọ́ adélé. No, ẹ wo, mo máa like owó yẹn pé pátápátá báyìí là fojú, kùnàkùnà báyìí là dẹ́tẹ̀.
Kùnàkùnà
Bójú bá dẹ̀ ń ṣe pin,
Ká yọ ká fi ojú.
Bó ṣe bẹ̀rẹ̀ yìí ò dáa. Tó bá fẹ́ jìjà àgbà, empire ti kú, empire ti lọ, kò sí nǹkan tó ń jẹ bẹ́ẹ̀ mọ́, kó dẹ̀ lè wáyé mọ́ láyé báàbàdà. Tó bá fẹ́ jìjà àgbà, kó sọ Ọ̀yọ́ di Silicon Valley. Ṣé bí wọ́n ní Canada ló ti wá? Ṣó lè gbá ọmọ ẹ̀ ní, ó lè fún ọmọ ẹ̀ ní láti ní Canada? And all this kind of tó ń pè ní culture, wọ́n kún mi fẹ́ rí àwọn tó sọ pé wọ́n set yín up, àwọn yẹn nífẹ̀ẹ́ yín ni. Èmi kan wà lára àwọn tó sọ pé wọ́n set yín up. Ewu ló wà lórí wa yìí, kò sí dúdú kankan bẹ̀ mọ́.
No, kò rí bẹ́ẹ̀.
Káàkiri la fẹ́ máa purọ́ fún. Mo wà lára àwọn tí mo sọ pé wọ́n set yín up because mo ní mo lo kí ni oògùn tó máa ń suppress ẹ̀jẹ̀ ríru yẹn. Mo lo extra. Lọ́tọ̀ tìgbà tí bàbá Olúṣínà lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́, àwọn èèyàn tó fẹ́ràn ẹ pọ̀ o.
Èmi èmi gán ẹ̀sẹ̀ mọ́ ni o.
Mo rẹ̀ ń sọ pé
Èmi gán ẹ̀sẹ̀ mọ́ ni o.
O dẹ̀ ní lọ́ra ẹ lójú.
Àmín, daddy, àmín. Daddy.
O ò ní tẹ́, o ò ní tí, o ò ní bàjẹ́.
Àmín, daddy. Àmín, daddy. Àmín, daddy.
Sórí gbogbo àwọn oní Yorùbá Nation tó sọ̀sọ̀ kù sọ̀rọ̀ yẹn, má dá wọn lóhùn. Ara ló ń ta wọ́n. Èmi sọ lórí program ẹ pé wọ́n wá fi Yorùbá Nation jalè ni, kì í ṣe àwọn tó ń jà fún ní ìsìn ló lè gbà. Mélòó ni wọn ló lè lọ sí àwọn council of League of Council of Countries?
No.
Ṣé ẹ fẹ́ gba Yorùbá Nation lẹ́bù oko ọba kan, lẹ́bù ẹ̀fọn ọba kan, lẹ́sẹ̀jì oríṣiríṣi propaganda. Àwọn Yíbò tí wọ́n dẹ sáàrin yín, tó ń pa yín, tó ń pa yín, bọ́n ṣe pa ọmọ rẹ̀ wá Fáṣọ̀rántì. Ẹ kákùn wọn, ẹ lọ ń liaise pẹ̀lú wọn. Ó lè náwó fi Yorùbá Nation jà, àṣírí wọn dẹ̀ tú. Á tó lórí àtẹlẹ́mù ó tọ̀rọ̀ koro.
Yes, daddy. God bless you. Màmá rí bá o.
Àwọn tó nífẹ̀ẹ́ ìkànnì ẹ, ó dájọ́ bá dé sójú ọ̀nà.
Sorry, daddy. Ẹ pẹ̀lẹ́ sir.
Ó ti ń pariwo ẹ̀ láti oṣù kẹrin. Ṣé tó bá fẹ́ dájọ́ nǹkan sọ́nà, ṣé tó bá kọ̀ lálẹ́ ṣẹ̀ṣẹ̀ máa polówó aṣọ?
I wonder o.
Èmi ò ń ṣe bẹ́ẹ̀ náà, mi ò like gbogbo orúkọ bẹ́ẹ̀, but Golden Jubilee is something that is highly remarkable.
Honestly, sir.
It's a milestone. So, but tó bá ní ẹni tó dé stage yẹn tó dẹ̀ fẹ́ mark, kí wá ní pé ìṣubú ẹ̀ lẹ́fẹ̀ẹ́ máa wá fún pé kí nǹkan wá ṣẹlẹ̀ sí kan pé ó ti ń advertise.
Kò yé mi o.
Ẹ wo gbogbo ẹni tó wà lórí program yìí, ẹ dákun, ẹ bá mi support ọmọ yìí o.
God bless you, daddy.
Ẹ bá mi support.
God bless you, daddy. Màmá rí bá o. Àgbáyé adalẹ̀ o. God bless you, daddy.
Tó bá ló ń jà fún, kó jà fára ẹ̀.
God bless you, daddy. God bless you, daddy.
Like I said, kò ní tẹ́, kò ní tí ìdíbàjẹ́ kan kì í kọjọ́ lójú lágbè ọ̀run.
Àmín, sir. Àmín, sir. Àmín, sir.
Ìdíbàjẹ́ ò ní bá ẹ o.
Àmín, sir.
Ayé ò ní gbé ẹ ṣubú.
Àmín, sir. Ń mà rí bá o.
Take care of yourself.
Ẹ dàgbà ẹ̀ ní fọjọ́ lọ́jọ́ lọ.
I'm happy that I got you back again.
Thank you, daddy mi. Thank you, sir. Hello.
Hello.
Hello, ma. Ẹ jẹ́ n sáré appreciate ẹnìkan.
Hello, hello.
The Poppy statue. God bless you. Wọ́n ra sticker fún mi. Mummy.
Ah, ah, mama ṣèyẹn léṣe nítorí Ọlọ́run.
Èmi náà kọ́ àwọn èèyàn.
Àyà mi ẹ, ṣùgbọ́n Olúwa, mo dúpẹ́, mo kàn sáà ń dúpẹ́ ni. Nígbà tí ẹ ti dọ̀bálẹ̀ síwájú wọn yẹn, tí mo ti rí gbogbo ọkàn mi wá balẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́, sir.
Ṣùgbọ́n still, ọkàn mi ò tí ì délé o. Abẹ́fẹ́.
Ma.
Ọkàn mi ò tí ì balẹ̀ o. Dákun jọ̀ọ́, lọ yẹra ẹ wò.
Ọkàn yín ò balẹ̀. Ó yé mi.
Mo fọlọ́run ọba bẹ́ẹ̀, lọ yẹ ara ẹ wò.
Ó yé mi.
Please.
Ó yé mi.
Ní kíákíá, lọ yẹra rẹ wò o.
Ó yé mi.
A lè predict, a lè trust àwọn people yìí o. Jọ, nítorí Ọlọ́run, lọ yẹ ara ẹ wò.
Ó yé mi.
Jọ̀ọ́.
Ó yé mi.
Jọ.
Ẹ ṣé.
Àbọ̀ náà túbọ̀ dájú lórí ẹ o.
Àmín, ma, ẹ ṣé púpọ̀.
Iṣẹ́ ò ní dojú ìjà kọ ẹ o.
Àmín, ma.
Ò ní dààmú, ò ní rí wàhálà o.
Àmín, ma, ẹ ṣé púpọ̀, ma.
Láṣẹ Ọlọ́run, gbogbo bó bá ṣe ń lù ló máa máa dún ẹ. Tó bá ti ní pé iṣẹ́ gbogbo tó ń ṣe kó ń dún òun bí òun ní ìbáṣọ báyìí bá ṣe ìjòyè ní orúkọ Ọlọ́run Olódùmarè ọba àánú, Olúwa Ọlọ́run alágbára máa fi ẹ̀jẹ̀ onítọ̀ ṣètùtù tẹ̀síwájú fún ẹni.
Àmín, ma.
Bó ṣe máa rí nìyẹn, àṣẹ òdùnnú gùn èjì padà. Bó ṣe máa rí nìyẹn.
Ẹ ṣé, mo dúpẹ́, ma o.
Láyà rẹ wo, bó fọlọ́ọ̀bẹ lọ yẹrẹ wo tí mo fẹ́ sọ fún ẹ nìyẹn.
Mo ti gbọ́, ma, ẹ ṣé púpọ̀.
Máa bẹ́tò lọ.
All right, ma.
Lọ yẹrẹ.
All right, mummy mi. Ẹ lọ, ẹjọ́ ẹrìn jìnnà síbẹ̀ yẹn. Hello, sir. Hello, sir.
Ah, Olúwa ó ṣeun o.
God bless you, sir. God bless you, sir.
Olúwa ó ṣeun o. Àwa kan sì lè wá lè jẹun sí ni o.
Ẹ ṣé, mo dúpẹ́, sir.
Olúwa ó ṣe o.
Ẹ ṣé, mo dúpẹ́, sir.
Olúwa ó ṣe o.
Ẹ ṣé, mo dúpẹ́, sir.
Olúwa ó ṣe o.
Ẹ ṣé, mo dúpẹ́, sir.
Ah, àdúrà pọ̀, àdúrà pọ̀, àdúrà pọ̀. Ẹ mọ̀ pé máa sọ ọ́ the time bẹ̀rẹ̀, brother mi, pé àwọn ọmọ ìyá ẹ tó tiẹ̀ mọ̀ tó jẹ́ pé ó ṣe ẹ̀kọ́ síbò kẹ́ má ní pàdé títí ajá fi parẹ́ tó gbàdúrà fún ẹ, wọ́n ti pọ̀ jù. Wọ́n ti pọ̀ jù, àdúrà yẹn pọ̀. Èmi máa pé eléyìí tó ṣẹlẹ̀ yìí, àbí journalist myself, kò kókó àwọn ẹlòmíì ó lè lọ.
Ó máa mú kó rẹ̀, but for a thoroughbred journalist bí tiẹ̀, Ọ̀yọ́ rẹ̀ lágbára lèmi ìgbọ́n tí mo sọ fún àwọn èèyàn pé, ah, ó ní kọ́lọ̀ ṣáà jẹ́ kí màmí yìí kó survive kiri. Tó bá ti survive, tó dẹ̀ dé studio ẹ̀, gbàgbé ẹ̀. Wọ́n lọ kì í bí ìbọn ni. Ọ̀yọ́ kì í bí ìbọn ni.
Ẹ ṣé o dúpẹ́ sà.
Ìwọ náà bó dẹ̀ mọ̀ kókó pé òun ṣàrùbọ̀, ìwọ náà dẹ̀ mọ̀ kókó pé iṣẹ́ káfọ̀lù kápítùlù ṣe tó gbé dání yìí, bíi ti bàbá wa tí wọ́n ti lọ ní Gani Fáwẹ́hìnmí. So wọ́n all the time, bàbá Gani máa ń di báàgì kan lẹ̀ tó máa gbé lẹ̀ wọn all the time ni. Tó mọ̀ pé ẹni tàbí wọ́n lè wá gbé òun, ó máa di báàgì pélébé kan báyìí tó máa káwọn oògùn tó lò sí, ó máa ń di lẹ́ni tó èmi náà mọ̀ pé àdúrà tí àwa kan gbà, tí gbogbo ọmọ kóòtù tí ó nílé lóko tó ń gbà fún ẹ, òun ló gbà yìí o. Ẹ tó bá ládùúrà òun ṣiṣẹ́ kó wá wo.
Ẹ jẹ́ kán ṣépè fún wo, ẹ jẹ́ kán ṣépè fún wo.
Ẹni tó bá ládùúrà ṣiṣẹ́ kó wá wá kó wá kó tó survive Ọ̀yọ́ o.
Oore ọ̀fẹ́ ni mo rí gbà o.
Gẹ́gẹ́ bí mọ́mí náà sọ̀rọ̀ tó ń ṣe sọjọ́, torí àwọn ẹni bíbẹ́ yẹn kò sí nǹkan tó wọn ò ní lọ́wọ́. Ẹ mi sọ pé ẹ lọ try, ẹ wo ẹ rìn, ẹ kàn wí yẹ̀ yìí wò, àti tọ́síta o, àti ti ìbílẹ̀ o, wọ́n yẹ̀ yìí wò dáadáa. Ẹ jọ, ẹ̀bẹ̀ ni o, ẹ̀bẹ̀ ni gbogbo wa ń bẹ̀ o. Amẹ́ríkà, ẹ̀dá mọ̀ Amẹ́ríkà mo wà. Ẹ̀bẹ̀ ni gbogbo wa ń bẹ̀ láti bí o.
God bless you, sir. Ṣé pọ̀ sir. Hello.
Yeah, hello.
Hello, sir.
Yeah.
Mo wà pẹ̀lú yín, sir.
Yeah, mo fẹ́ dá sí náà ni. Mo fẹ́ dá sí torí ni.
Ó yá. Ẹ̀yin gangan lè tó. Ó yá.
Yeah, okay. Mr. Awikoko, we thank God for the mercy of God.
Thank God.
Láti America mo ti ń bá yín sọ̀rọ̀. Èèyàn mi lẹ́jẹ́ àti mọ́ra ti pẹ́. Ní ọ̀dà nọ́mbà yín yẹn, ẹ máa rí kinní mi ń bẹ̀. We always talk once once in a while. Ṣé rí, mo fẹ́ kẹ́ mọ kinní kan lé ní o. Àwọn tó dẹ̀ ń pè wọlé, àwọn daddy wa náà tó gbogbo àwọn tó ń pè wọlé. Kọ̀ọ̀kan mo fẹ́ fi caution yín. Àwọn dẹ̀ fẹ́ kẹ́ really reason lórí ẹ̀ dáadáa. Mo dẹ̀ fẹ́ sọ ní public báyìí. You are broadcasting in Nigeria, you are not broadcasting in America, you are not broadcasting in Europe.
Yes, sir.
Tẹ́lẹ̀ jókòó sínú yàrá yín, tẹ́ bá máa ṣe àwọn kan. You have to walk around. Nigeria very delicate. Ká máa sọ pé ká máa ṣe kíní kan yẹn. Mr. Akẹ́kọ̀ọ́, you very diplomatic in your word at times.
Oh, yeah,
That is the honest truth, because where you are broadcasting from is different from àwọn táwọn sọ̀rọ̀ yìí nísìn. Mo lè wà ní yàrá mi nísìn, yàrá mi mo wà nísìn, kò sí nǹkan tó lè ṣe mí bí. Mo lè sọ̀rọ̀ sí ẹ, mo lè ju òkò sí anybody. You have to walk on the street, man. Àwọn tó ń sọ̀rọ̀, gbogbo àwọn tó ń pè wọ́n, tó ń sọ àwọn ọ̀rọ̀ kan kíní kan ni. There are so you have to be diplomatic, please, for God's sake.
Ó yé mi.
Ṣẹ́rí, there are so many things that are load in Nigeria that you live. Like you said from your broadcast, you said the king doesn't know. Pẹ̀lẹ́ ṣe observe ẹ̀yin lẹ́wà ń bẹ̀, ẹni kò mọ̀. Now, ṣé mọ̀ pé ẹran tí wọ́n rán níṣẹ́ ló máa ń jíṣẹ́ jù ní Nàìjíríà tá à ń sọ yẹn? Ẹlòmíì akọ̀ gbọ́rọ̀ ní láì rán rárá. So you have to be very very smart and you know how to mediate in between them. Nàìjíríà lẹ́yìn tí ń broadcast o.
Ó yé mi, sir.
Irú àwọn Esabod tó wà ní London yẹn, tó wà ní everywhere, ṣé nǹkan ṣe wọn láti jẹ ẹni kí wọ́n tún ṣe máa ń yan tó ni? Tí ẹ bá wá sí Nàìjíríà, ṣé wọn ni mo kọ́ sún jẹ ni? I know what I'm saying.
Ó yé mi.
Àwọn tó bí tí mo fẹ́ kẹ́ lọ nìyẹn, bí tí mo fẹ́ kẹ́ lọ nìyẹn, mo dẹ̀ fẹ́ kẹ́ lo smartness. Ẹ má jẹ́ kẹ́ anybody máa encourage you, you can do this, you can do this. They will not be there when things happen.
Ó yé mi, sir.
Be very smart.
Ó yé mi, God bless you.
That is just what I have for you, my brother. May God bless you.
Sir. God bless you, sir. Well, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lánàá ti jẹ́ kí n mọ̀ wípé mi ò gbọ́dọ̀ dérè gbèrègbè ibi tí Ọ̀yọ́ wà, and that is the bitter truth. Hello. Hello, sir. Yes, sir. Yes, sir.
Ẹ sir.
Yes, sir.
Orúkọ tèmi ní Babalọlá Tèmítọ́pẹ́ Lawrence.
All right, sir.
Mo ń gbé ní ìlú Europe.
All right, sir. God bless you, sir.
Yeah, mo ní ẹ kú ètò ìlú.
Àwa ni, sir.
Mo dúpẹ́ gidi lọ́wọ́ yín fún iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe.
Ọlọ́run ṣeun.
Mo ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín ni.
Ó yá.
Ẹ jọ, ibi tẹ́ lọ ní ọ̀dọ̀ Aláàfin yẹn, ṣé wọ́n invite yín ni, àbí ẹ rí board any notes tẹ̀yìn wá lọ fúnra yín?
No.
Àbí wọ́n pè yín?
Yeah.
Ẹ jọ, ṣé ẹ lè sọ orúkọ ẹni tí ó pè yín, tó invite yín síbẹ̀?
Na Olówù Kúta gangan ni wọ́n invite mi. Kábíyèsí Olówù Kúta.
Àwọn gangan náà?
Àwọn náà invite mi.
Kì í ṣe pé ẹ̀yin lẹ sọ wípé bí ẹ ní interest láti lọ síbẹ̀?
Rárá, mi ìmọ̀ pálàfin bọ̀ ń bẹ̀ tẹ́lẹ̀ o.
Ẹ mọ̀. Ẹ jọ̀ọ́ sà, ìgbà tí wọ́n invite yín yẹn, kí ni conclusion yín pẹ̀lú wọn tẹ́lẹ̀ tó lọ síbẹ̀?
Mi mọ̀ rárá.
Kí lẹ béèrè lọ́wọ́ wọn? Kí lẹ wádìí lọ́wọ́ wọn tẹ́lẹ̀ máa mọ̀ pé yes?
Mi ìbéèrè nǹkan kan lọ́wọ́ wọn because he has been my father for long and mi lè doubt wọn rárá rárá. This man, this kábíyèsí, always wants peace. He always wants peace. He only wanted to make peace between me and the Aláàfin. That's just the bitter truth. Da bàbá fẹ́ kí wọ́n meet Aláàfin kan dẹ̀ parí ọ̀rọ̀ láàrin wa, pé kí bàbá Aláàfin kó fà mí mọ́ra, ó tán. Ní tí bàbá yẹn fẹ́ ṣe tiwọn nìyẹn.
But without your own consent ni wọ́n sọ fún yín pé nǹkan tẹ́lẹ̀ lọ ṣe nìyẹn?
Wọ́n sọ bẹ́ẹ̀, but ìgbà tí mo débẹ̀, ní tí wọ́n ṣe nìyẹn, and he did it wonderfully well. Wọ́n dẹ̀ rí achieve, wọ́n dẹ̀ rí achieve.
Okay, sir. Thank you for that. Again, one another last question, sir.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, ẹ̀hún Ọjọ́ ìbí yín máa kò láyọ̀ láṣẹ Èdùmàrè, máa pẹ́, ẹ máa gbó.
Àmín o.
Ẹ jọ, question tí mo fẹ́ bí yín, because àwa nífẹ̀ẹ́ yín. Iṣẹ́ ṣe mi nìkan ni mò ń dá sọ̀rọ̀ níbi tí mo wà yìí.
God bless you, sir. Bẹ́ẹ̀ni sir.
So a nífẹ̀ẹ́ yín fún gbogbo nǹkan tẹ̀ ń ṣe takuntakun. Tẹ̀ ṣe ń mú gbogbo ẹ̀ lọ létòlétò, gbogbo ẹ̀ là ń follow yín.
God bless God bless you. God bless you, sir.
Ṣùgbọ́n nǹkan kan wá rú wa lójú bàtọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ tó yẹ pé èmi gan mo pé, ah ah, kí ló ṣẹlẹ̀ báyìí? Even tó bá máa ṣẹlẹ̀ báyẹn, àwa convince ṣó ti yín sà. But mo fẹ́ béèrè question kan tó kù, ẹ má bínú. Ẹ̀hún ọjọ́ ìbí tẹ fẹ́ ṣe yẹn, ǹjẹ́ àwọn kan ti fún yín ní ẹ̀bùn kan láti ọ̀dọ̀ àwọn bàbá olókùúta, tàbí láti ọ̀dọ̀ àwọn aláàfin, tàbí wọ́n ti promise yín, tàbí ẹnìkan ti promise yín lórí nǹkan tẹ fẹ́, ìnáwó tẹ fẹ́ ṣe?
Rárá àti rárá, kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. Ẹ rí i pé gbogbo program mi, mo ti máa sọ pé káwọn èèyàn wá ra sọ, táwọn èèyàn bá fẹ́ polówó, táwọn èèyàn bá fẹ́ support mi, orí program mo ti máa ń sọ. So kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀ rárá.
Nǹkan tó ṣẹlẹ̀ sí yín níbẹ̀ yẹn, ìyàlẹ́nu ló jẹ́ fún yín sà.
Ó bá mi lójijì. Mi ò expect ẹ because mi ní lọ́kàn pé mo ní, mi ní ẹnì kankan lọ́kàn, mi ì dẹ̀ fọkàn sí pé èèyàn kankan ní mi lọ́kàn. So ó bá mi lójijì. Àwọn kan sọ wípé
Tẹ wá rí pa bàbá wà ń bẹ, aláàfin wọn wà níbi, àwọn èèyàn wà ń bẹ, kí lẹ wá feel? Báwo lẹ ṣe feel?
No, mo ti débẹ̀ síwájú Aláàfin o. I was there since 10 o'clock láàárọ̀. Ìgbà tí bàbá pè mí, wọ́n jẹ́ kó yé mi wípé bàbá Aláàfin ń bọ̀ o. Wọ́n dẹ̀ sọ wípé 10 dot ni làwọn máa dé sọ́dọ̀ àwọn, pé so mo ti gbọ́dọ̀ wà on ground. Àmọ́ dẹ̀ promise wọn pé màá dé before 10. Mo dẹ̀ ti dé before 10. So Mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀.
Èyí náà ti mọ̀ pé bàbá ń bọ̀. Ẹ ti mọ̀.
And I was very glad to cover him. Yes, that is my job. No, mo wà aware, mo wà aware, mo ti mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ti pè mí, wọ́n ti sọ fún mi.
Ẹ sọ pé ẹ mọ̀, ẹ sọ pé ẹ mọ̀.
No, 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 àwọn tó drag mi ni mo ní mi ò mọ̀ pé wọ́n máa drag mi ń bẹ̀. Mo mọ̀ pé anybody mi lè drag mi ń bẹ̀.
Wọ́n lè drag mi. Ẹ mọ̀ pé ibẹ̀ lẹ.
Mo mọ̀ pé bẹ́ẹ̀ mo ń bọ̀, mo dẹ̀ mọ̀ pé Aláàfin ló ń bọ̀.
Ok, nǹkan tá a fẹ́ gbọ́ náà nìyẹn.
God bless you, baba.
Kò sí wàhálà.
God bless you, sir.
Respect.
Yes sir. God bless you, sir.
Back to you soon.
God bless you, sir. All right, sir. Hello, hello, sir. Sir, bá a mọ ẹni tó sọ̀rọ̀.
Ẹ̀mẹ́ tó sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Ìbílẹ̀ ẹ máa.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀. Ẹ má wulẹ̀ bẹ wàá bá mú fóònù, wàá bá mú fóònù kìíní wá. Yes.
Inú mi dùn.
God bless you, sir.
Pé ẹ wà níbi ẹ, mo dẹ̀ mo rí fídíò yẹn.
God bless you.
Ó yẹ kẹ́ wà ń bẹ̀.
Ó yẹ kí n wà ń bẹ̀ náà o.
Òkúta ló pè.
Ó yẹ kí n wà ń bẹ̀ náà o, of course.
Ṣùgbọ́n ẹ mọ nǹkan tó ẹ mọ nǹkan kan tẹ tí yóò ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Pé ẹ ti ẹ underrate ara yín.
Ok, wow.
Ẹ ti kọjá bẹ́ẹ̀ ṣe ń wora yín, ẹ ń ṣe bẹ́ẹ̀ yín fúnra yín ṣe ń gbéra yín, ẹ ti kọjá bẹ́ẹ̀. Ó láwọn nǹkan kan tẹ̀bá tí irú iṣẹ́ báyẹn bá tún ti, irú iṣẹ́ bẹ́ẹ̀ máa tún jẹyọ lọ́jọ́ míì tí ò tiẹ̀ ní jẹ́, kò tiẹ̀ ní jẹ́ pé bóyá irú issue tó ti wà nílẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Aláàfin nǹkan kan yẹn tó máa jẹ́ pé irú àwọn èèyàn ńláńlá bẹ́ẹ̀ yẹn, ẹ gbọ́dọ̀ máa ní advanced team.
Ó yé mi.
Ẹ lè ẹ ṣèyàn tó gbọ́dọ̀ máa darí ẹ ti underrate ara yín jù.
Who am I? Kí ló kàn mí?
No, ṣẹ́rí, ẹ jẹ́ ṣẹ́rí, kò ṣẹ́rí iṣẹ́ tẹ̀ ń ṣe pẹ̀lú bí tí level tí ẹ wà, ẹ̀yin lẹ́ ń wúra yín pé bóyá Nàìjíríà lẹ́wà, bóyá kìíní kan ní àwọn tó wà abroad, wọ́n mọ nǹkan tá à ń sọ. Nǹkan tẹ̀ ń ṣe, advanced team ló máa kọ́ ti wà níwájú, ẹ̀yin máa wà around.
Ó yé mi.
Pẹ̀lú sí around.
Ó yé mi, sir.
Tó bá kan ibi tí ẹ máa ti yọjú, ibẹ̀ ẹ lẹ ti máa yọjú. Ẹnì kankan, gbogbo àwọn tó wà ń ta gan, ẹ ti beat wọn.
Ó yé mi, sir.
Àwọn tó wà nílé tó jẹ́ àgbà oyè tí wọ́n fẹ́ tó fẹ́ yanjú ọ̀rọ̀, tó fẹ́ kẹ́mí tí Aláàfin, ìgbà yẹn gbogbo everybody máa rí yín.
Ó yé mi, sir. God bless you, sir.
So next time tí ẹ bá ní irú event bẹ́ẹ̀ yẹn ní anybody ọ̀tọ́ bá pè yín ní Aso Rock, ẹrù ẹ ó ní bẹ́ẹ̀ yín náà gbọ́dọ̀ ṣe yọjú síbẹ̀ náà, ẹ̀ kò gbọ́dọ̀ yọjú pé ẹ ọ̀ ń pè mí, mo kàn dé yọjú bẹ́ẹ̀ yẹn, àwọn akọ̀ múyàn amúyàn bí ìgbà tó mú èkúté.
Ó yé mi, sir. God bless you, baba. Ẹ ṣé, mo dúpẹ́, sir. Yes sir.
Kò ní táburú lágbára náà.
Àmín o, àmín o, àmín sir o, àmín sir o. Ẹ ṣé, mo dúpẹ́, sir. All right, sir.
À á sọ̀rọ̀ nípa ayẹyẹ.
Kò sí wàhálà, baba. All right, baba. Hello, hello.
Awíkọ̀ọ̀kan.
Yes sir.
Hello, Awíkọ̀ọ̀kan.
Hello, mo wà pẹ̀lú yín, sir.
Kò ní bàjẹ́ fún yín, bàbá.
Àmín sir.
Àwọn alálẹ̀ ló dúró tì yín. Ní tí mo rí bẹ́ẹ̀ táwọn èèyàn tí understand nìyẹn. Iṣẹ́ alálẹ̀ lẹ́ ń ṣe. Alálẹ̀ dẹ̀ dúró tì yín, wọ́n fara hàn pé ewu kankan ò ní wu yín. Ṣé rí àwọn DSS yẹn, mi ò ní wà surprise pé wọ́n bí wàá pé wọ́n gbé àwọn DSS wọn lójú mi ni. Àwọn alálẹ̀, àwọn tó ń jẹ́ Yorùbá gangan nìyẹn. Pé ẹ fílẹ̀ fún wa yẹn, àwọn yẹn gangan ni Yorùbá.
Bẹ́ẹ̀ni, àwọn yẹn ló rescue mi o, àwọn yẹn ni.
Àwọn yẹn ní Yorùbá. Ẹ kàn rí wọn ní DSS ni. Àwọn gangan lálálẹ̀ wa. Ẹ get? Torí ẹ gbé òótọ́ dání, ní tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Òótọ́ òun ló save yín mẹ́ẹ̀.
God bless you, sir.
Now, ní tí mo fẹ́ sọ lélẹ̀, bàbá mi, a ní irú agbára tó tó yìí tá lè fi nàyàn pa. Tí Fúlàní lè ń jí wa gbé àrè lọ́nà wọn lóògùn. Kí ló ń ṣẹlẹ̀ sí wa?
Ìyẹn náà yé mi náà lẹ́nu.
Ṣe rí nǹkan tí mo fẹ́ fàyọ lélẹ̀, bàbá mi? Ẹ fi bàbá ń bú Aláàfin ni o.
Pàápàá.
Bí mo ṣe wà yìí, mo jẹ́ fan, mo ti ń tẹ̀lé yín ti pẹ́. Mo ń tẹ̀lé yín ti pẹ́. Nígbà Yorùbá Nation, and no, Yorùbá Nation kan bàtẹ́ ń kàpé fún bàbá Bọ́lá Ahmed Tinubu. Àwọn kan asúnṣẹ́yìn díẹ̀. Mi ò parọ́. Asúnṣẹ́yìn. Pé àbí kí làwọn gbogbo ń sọ yìí, àkúrò ń bẹ̀. Gbà tó wá yá, pẹ̀lú ọ̀rọ̀ tó wá ṣẹlẹ̀ yìí, Àwa rí òótọ́ tẹ́ gbé dání, ìhà tẹ́ ẹ kọ, má jẹ́ ó bàjẹ́ tẹ́ ń play, orí wa wú.
God bless you, sir.
Wa mo kódà ọ̀rẹ́ mi kan wá kí mi ní Amẹ́ríkà bíbá àjọ sọ̀rọ̀. Ó ní ṣé mo rí iṣẹ́ tí Awíkonko ń ṣe? Mo ní mo rí. Ó ní Awíkonko dẹ̀ sọ̀tọ̀ o pé òun gbé fáwíkoko. This is the way we feel now. Nígbà tí ọ̀rọ̀ yẹn wá ń lọ, tó ń lọ, tó ń lọ bẹ́ẹ̀ tẹ̀lé ẹ mú òótọ́ jáde pẹ̀lú fact àti evidence.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ fìgbà kan bá Aláàfin jà, ẹ fìgbà kan bú Aláàfin.
Pàápàá sir.
Ní tẹ́ ń ṣe ni pé olóyìnbó ń pè ní constructive criticism. Ẹni tó bá dẹ̀ fẹ́ rìn tí ò fẹ́ wọgbó, ó yẹ kó ní ẹni tó máa, ó yẹ kó lálábàáwí. Ṣé mo pé bàbá Ọláyíwọlá Lámídì tó kú, Aláàfin, mo gbọ́ interview kan nígbà kan tó ń sọ̀rọ̀ pé táláàfin bá jáde, pé onílù ló máa máa fún Aláàfin ní warning. Ṣe get pé ó máa máa fìlù sọ̀rọ̀ pé Lámídì má jẹun bẹ́ẹ̀ yẹn o, kíní kan bóyá ilé tó lọ o, pé onílù yẹn òun ni atọ́kùn Aláàfin. So bí onílù ṣe nílẹ̀ Yorùbá, oríṣiríṣi ọ̀nà la máa ń gbà communicate.
La máa ń bẹ́ẹ̀ la fi ń sọ̀rọ̀.
Thank you.
A máa ń fòfin sọ̀rọ̀, a máa ń fojú sọ̀rọ̀.
Ẹ ṣe bẹ́ẹ̀ ni. Akéwì nílẹ̀ Yorùbá ò sẹ́ni tẹ́ akọ̀lé lára àṣà wa ni. Ẹnìkan ò lè wá kákọ̀ sọ pé ẹ jẹ́ ká fọwọ́ rọ́ wọn sẹ́yìn. Nígbà tí ìlú bá bàjẹ́ tán, tí corruption tó bá dé peak, akéwì ló máa reinforce òótọ́. Gbogbo èèyàn la lè bá jà, gbogbo èèyàn la lè silence, a gbọ́dọ̀ silence akéwì.
Bẹ́ẹ̀ni sir.
Tí akéwì bá ti wà nílẹ̀ Yorùbá, tí ẹ bá ti ń bá akéwì láti sọ̀rọ̀ àtàwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn, a ní problem.
Bẹ́ẹ̀ni sir.
Láyé Sani Abacha, bàbá ológun dúdú, ó máa jáde, máa ṣe àwo, á sọ̀rọ̀, á ṣe á mọ̀ ẹ̀yin náà gbà tẹ́yìn náà bẹ̀rẹ̀, gbogbo àwọn tó ń dà lúrú, àwọn tó ń bàyè, tó ń bàlú jẹ́, ẹ̀yin náà wọ́n ní bàbá ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni sir.
Àwọn tó fẹ́ yípadà yípadà, àwọn tí ò yípadà aṣáà bá yí wọn yípadà rí. So iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ tó yẹ kí gbogbo wa, gbogbo àwọn tó ń pè yìí ní tí mo expect olúkálùkù máa sọ ni wípé how can we protect Awíkoko? Because ẹ má jẹ́ parọ́ fún yín, iṣẹ́ ìwì kíké kì í ṣe nǹkan tó rọrùn. Ó dẹ̀ ti ń lọ, it's going to, ó ti ń lọ nìyẹn, it's going to extinction. Onílù oní eléwì mélòó ló kù lẹ̀ Yorùbá báyìí tó tí ó sáwọn tó ń gbowó kéwì o? Àwọn tó yẹ pé wọ́n máa ké, wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa nà pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ní pọ̀pá ànímọ́.
Bẹ́ẹ̀ni sir.
Ẹlẹ́ka tó wá ní ìsìn, àwọn kan wá fẹ́, wọ́n fẹ́ rọ báńdù ẹ̀ so that tó bá rìn jáde jìjìjì náà, bàbá kò lè sọ̀rọ̀ mọ́. Àbá kú kúrò lórí ẹ̀ pé wo ẹ̀jẹ̀ ẹ̀ mi ò lè wá kú. Then gbogbo kan wá bàjẹ́ bí tàwa di yam pẹpẹ scatter scatter.
God bless you, Baba. God bless you, Baba.
Àfẹ́yẹlẹ Yorùbá.
Thanks so much, sir.
Amẹ́ríkà táwa wà yìí, journalists, they are protected.
God bless you, sir.
Àfẹ́yẹlẹ Yorùbá.
God bless you, sir.
Ẹ gbàgbọ́ sọ̀rọ̀ aláìfi láì dáa.
Pàápàá.
Ẹ kórìíra Aláàfin.
Pàápàá.
Ẹ constructively criticize wọn based on àtìmọ̀ràn tí wọ́n lọ gbà látọ̀dọ̀ àwọn kan tí ó dẹ̀ ní pé wọ́n manipulate Aláàfin, wọ́n lè wá too early. Èyí wá pè wọ́n sí attention. Ìjà kan kì í ṣe pé ẹ lọ parí ìjà ń bẹ̀. Let us, ẹ jẹ́ kí ẹjọ́ kí tó lọ.
Ó yé mi.
Mo fẹ́ highlight nǹkan kan.
Ó yé mi.
People, there is a misconception. Àwọn èèyàn sọ pé ẹ bàbá olóòkú ta fẹ́ parí ìjà fún yín ni. Kò síjà. Nǹkan tí ò bá sí, èèyàn lè parí ẹ̀. What bàbá olóòkú ta fẹ́ ṣe, nǹkan tó fẹ́ ṣe ni wípé wọ́n rí i pé ọ̀rọ̀ yẹn ó ẹgbà tí àwọn alálẹ̀ náà Ọ̀yọ́ látọ̀dọ̀ yín, ó ká bàbá yẹn lára, ó ń já wọn lára jẹ. Wọ́n wá fẹ́ kí kọ́kọ́ wọ́n fẹ́ paná ẹ̀ so that kí àlàáfíà wà, kí Aláàfin náà, èyí tó bá ti mú, tó ti mú nínú ọ̀rọ̀ tẹ́ ti sọ, kó ti ṣá, kó ti fi kọ́gbọ́n, then kí olúkàlùkù máa bá tiẹ̀ lọ ní àlàáfíà. Bó ṣe yẹ kí àgbà ṣe máa ṣe nìyẹn.
God bless you, sir.
Àgbà tó bá fẹ́ kí ìlú tò, ó fẹ́ bó ṣe yẹ kó máa ṣe nìyẹn. Mo respect bàbá olówó kúta yẹn, mo rí fídíò wọn.
God bless you, sir. Èmi gan rí Bẹ́ẹ̀ni.
Àgbà dáadáa ni.
God bless you.
Olúwa lè jẹ́ kágbà wọn dalẹ̀.
Àmín o.
So finally, ọ̀rọ̀ wa sí bàbá wa Aláàfin Ọ̀yọ́ tuntun, kó tẹ̀ jẹ́jẹ́. Ṣé láwọn hooligans tó tẹ̀lé wọn lóòótọ́ àti lódodo, ẹni tó wà lọ kókó bàbá òun tóbi.
Kò dókó bá bẹ́ẹ̀ lómi ni o.
Bàbá ẹlòmíì. Ogun tẹ́ gbé dání tẹ́ fi ń nàyàn, tẹ́ bá dé àwọn ibì kan, ẹ nílè try ẹ̀. Tó bá yẹ gbọ́dọ̀ wa ní Ondo State, bó ṣe nà yín yẹn, ẹ máa lọ report fún Aláyélála ni. Aláyélála máa wẹ̀ tì í pẹ̀lú omi pé ẹni tó nà yín láàárín ọjọ́ mélòó kan, àwọn náà mọ̀ bó ṣe ń lọ. Because ẹ lè máa, ẹ̀yin kọ́ lẹ ní monopoly of power.
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni.
So kọ́ take it easy ní Ọ̀yọ́ yẹn.
Ó yé mi.
Because all eyes on them. Wọ́n ti dá Tupac ń sìn, gbogbo ayé ló ń wọ́ọ̀kì wọn. So èmi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ.
God bless you. God bless you, Baba. Bẹ́ẹ̀ni, Baba. All right, sir. God bless you, sir. Hello. Yes, sir. Hello. Hello.
Hello, Awíkókó.
Hello, ma.
Akúyọ Ọlọ́run wà ní wàhálà.
Àmín ma, àmín ma.
Olúwa ṣeun.
Yes, ma'am.
Everybody was panicking yesterday.
God bless you.
Panic.
Yeah, ma.
But tí mi kàn fẹ́ sọ tó wà important ní wípé gbogbo tá à ń sọ yìí, we are your fans and I know most people watching you are your fans.
Thank you, ma.
What are we kí ká máa sọ ń sìn pé how are we going to support you in protecting you in another occurrence? Maybe if you are going to any palace at all.
Yeah, ma.
Any palace bá fẹ́ lọ cover. Let's talk about how we can support on that account. You can get a bouncer when you are going and a crew when you are going, because Nigerians, when you get a crew, you pay them.
Correct, ma'am.
Even if you go tí mo mọ tó bá yín sọ̀rọ̀ mi nínú iṣẹ́ kí mi ò fẹ́ rí láyé. Tí bá wà Nàìjíríà, tí bá ń jáde, mo máa ń láwòrán tí bá tó máa ń tẹ̀lé mi.
Yeah, ma'am.
Àwọn tó bá dẹ̀ ń tẹ̀lé mi yẹn wò pé Nàìjíríà ò gbọ̀fẹ́. Nàìjíríà máa fún lówó oúnjẹ jọ yẹn, ọ̀bẹ máa fún lówó oúnjẹ yẹn. Nàìjíríà ò gbọ̀fẹ́.
Bẹ́ẹ̀ni, ma.
Even àwọn tó yẹ pé fans Nàìjíríà gan wọn ò gbọ̀fẹ́. Even tó bá lọ sí ọjọ́ bá wá kí ẹlẹ́gbọ́n máa ṣètò owó mọ́tò. So all those things is not free.
Yeah, ma.
So I'll be suggesting to fans, and I think they can hear me, wípé we should get a reliable account so that we can support you in that account. If you are going to anywhere another time, you can be able to safeguard yourself. It is very important.
Thanks so much, ma.
Because àwọn ọba yìí náà, you don't know who is who, you don't know who Yorùbá ojúlarí ni. Yorùbá inú Yorùbá jìn gan.
Bẹ́ẹ̀ni, ma.
So when you are going to start an location, you need to protect yourself.
God bless you, ma.
Get a bouncer that will come, look, get big, tell them you are not small.
Wọ́n sábà tí ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn sọ wípé you are not small.
Okay, ma.
You underestimate yourself.
Bẹ́ẹ̀ni.
Let's get an account.
Yeah, ma. Mo ti gbọ́.
Your fans, that is a security support account.
All right, ma. Mo ti gbọ́, ma.
It's not just a security support account.
All right,
If you are going to cover anything, because you are a reporter, you are a blogger, you are a news. And your particular news of what you are saying is culture, cultural news.
Bẹ́ẹ̀ni, ma.
Pé èèyàn kan gbìyànjú bí kan, èèyàn kan dà bí kan, èèyàn kan sọ pé no, you are all for Yoruba culture.
Bẹ́ẹ̀ni, ma.
So I would say let's talk about how you are going to be secured another time.
All right, ma.
Another time, ká máa wò ó sí.
All right, ma. Thank you, ma. God bless you.
Get somebody, get an account.
All right, ma.
All your fans.
All right, ma.
Let's put something there for your support, for your security.
All right, ma. All right, ma.
Because you cannot stop. Like you.
Thank you, ma. God bless you.
No, you talk very well like àgbàlagbà bẹ́ẹ̀ ní Àgbàlagbà ló ń
Bẹ́ẹ̀ni. Lánàá yẹn. Bẹ́ẹ̀ni.
But still now, let's look at the let's look up to nǹkan tó ń ṣe lọ́la. Let's safeguard you.
God bless you, ma.
So that's my own advice. Get an account, secure account.
All right, ma.
Or maybe from our fans there that you trust.
Okay, ma.
It might not be your own account.
Okay, ma.
Our fans that you trust.
Okay, ma.
Like get a trustee.
All right, ma.
Do it like where we're supposed to do it. And I trust you. Ṣé nǹkan tó ń kòkòrò? You don't. You are not. I remember when we contributed for this lady tí wọ́n mú lọ sábùjá ńgbà yẹn. You formed it. You started it.
Bẹ́ẹ̀ni, ma.
And you delivered.
Bẹ́ẹ̀ni, ma. Thank you, ma.
I mean, lè ṣe ìpínlẹ̀ kan wá pariwo lórí network wípé ayọ̀ kó gbowó lọ́wọ́ forúkọ àwọn gbowó kòkó fáwọn náà.
Rárá. Rárá, rárá, ma.
The truth now, not that you are, oh, I mean, I never see you. Ẹ máa pọ́n Aláàfin lé ni. But see, you still put out truth.
Bẹ́ẹ̀ni.
You still put out the truth, but ẹ máa pọ́n Aláàfin lé ni. Even if somebody want to respect Aláàfin or program, you always say, No, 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 no. Ẹ má respect bàbá wa.
Mo dẹ̀ máa kọ́ sẹ́ni yẹn dànù. God bless you, mami. God bless you.
Ẹ máa kọ́ tẹ̀ that. That is why you do that so many times.
God bless you, ma. God bless you.
So let's look for the way forward, guys. People that are hearing me.
All right,
That is the most important. Let's look for the way forward to support the security of Awikoko.
All right, ma. Thank you so much.
So that wọ́n fi lè máa ṣiṣẹ́ wọn tó máa wà protected and lè máa panic. Thank you.
God bless you, ma. All right, ma. Wow. Ẹ jẹ́ kí n sáré appreciate ẹni tó ra sticker fún mi lórí YouTube. The Poppy Turtle. Mo gẹ̀ẹ́sì àbí? Wọ́n rà gbogbo dárúkọ ẹnìkan lẹ́ẹ̀kan. Bọ́ mi rí. Mi rí. Mi rí. Mi rí wájú ọ̀dọ̀ mi. So, ẹni tó bá fẹ́ ra sticker fún mi lè ra o. That is, no, ẹ máa rí ibi tí dollar sign wà, ẹ lè click lórí ẹ̀. Tàbí ẹ máa rí ibi tí thanks wà, ibi tí thanks wà, ẹ click lórí ẹ̀. Wọ́n máa gbé lọ síbi tí sticker wà. Then nípa ọ̀rọ̀ tí madam sọ yẹn, nípa ti account number. A jẹ́ pé tí máa ti fẹ́ ṣe program, a máa pin account number síbẹ̀. God bless you, ma. God bless you, madam. Ọlọ́run ní fi sílẹ̀. Hello.
Hello.
Hello, sir.
Ẹ̀jọ̀ tó lè tún lájà sí.
Bẹ́ẹ̀ ni, orí ètò lẹ́wà, sir.
Àwọn kọ̀ọ̀kan mọ̀ kí ni.
Ẹ ṣe pọ̀, sir.
Adéolú Adéọlá lórúkọ.
Sir.
Adéolú Adékọ́lá lórúkọ mi.
Oh, bàbá.
Ẹ kú dédé àsìkò yìí.
God bless you, bàbá.
Ẹ kú ewu.
Yes, sir.
Fún gbogbo àǹfààní àwọn tí wọ́n ń gbọ́ mi. Orúkọ mi lẹ́ẹ̀kan sí òun ni Adéolú Adékọ́lá.
Ààrẹ Awíkonko fans club.
Bẹ́ẹ̀ni, mo jẹ́ ààrẹ ẹgbẹ́ Awíkonko fans club
God bless you, bàbá. God bless you, bàbá. Mi ní wáyé tì.
Tí àrẹwà registered.
Lágbára Ọlọ́run lọ́dọ̀ ìjọba.
Tí gbogbo ayé dẹ̀ mọ̀ pé àwa registered lọ́dọ̀ ìjọba.
Bẹ́ẹ̀ni.
Mo kí pé ẹ kú ewu.
Ọlọ́run ṣeun.
Bákan náà, ọ̀rọ̀ mi ò ní pọ̀ lórí àwọn omi tó sì fẹ́ pè wọlé.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa Olókùúta, wọ́n ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni.
Olókùúta, I must heard about him, is a man of peace.
Bẹ́ẹ̀ni.
Tó máa ń wá àlàáfíà. Mo dẹ̀ lọ́kọ̀ lẹ́nu mẹ́ta bọ́ ti pé ẹ̀yìn bọ́ ti ẹ̀yìn àti Laji Abbas.
Tí bàbá yẹn lọ́wọ́. Bẹ́ẹ̀ni.
Sí ibẹ̀ náà nìyẹn tí wọ́n parí ọ̀rọ̀ láàrin yín.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ọ̀rọ̀ kan mo kàn fẹ́ kó yé gbogbo ọmọ Nàìjíríà o. Awíkonko gbọ́dọ̀ kú o. Kan gbọ́dọ̀ kidnap Awíkonko. Ẹjọ́ pọ̀pọ̀ ọ̀wọ́ adé kọ́ máa gbọ́ o. Gbogbo ọjọ́ tí Awíkonko ti ń ṣe program, a ò rí bí tó ti bú ọba Ọ̀wọ́ adé rí o.
Pàápàá.
Tí èèyàn kan bá fẹ́ bú ọba yẹn, ó máa ń yọ ẹnìyẹn kó ajá dànù kó ni.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ṣe mí láàánú wípé ọba tó ṣẹ̀ṣẹ̀ dórí ìtẹ́ tí àwọn tọ́ọ̀gì ń tẹ̀lé káàkiri tí ẹnu rẹ̀ ká wọn láti kìlọ̀ fún wọn. Ó jẹ́ kó yé wa pé bàbá ọba Ọ̀yọ́ tó jí òótọ́ lè lù bí wọ́n ṣe lù pa sí lẹ́yìn yẹn o.
Òótọ́ ni wọ́n nà á.
Kábíyèsí ọba, bẹ́ẹ̀ ni. Ọba Ọ̀wádé olórí kọrin, ó ní Ọ̀wádé ṣe pẹ̀lẹ́ o, òkè àgbà lógún yìí o.
Òótọ́ ni wọ́n nà.
Nílò apárí ẹnìkan tó ló parí mbẹ́ o. Tọ́ba lu èèyàn pa sí lẹ́yìn kábíyèsí, ẹ̀yin ni ẹ máa yọjú fún un torí ẹ̀yin náà ti lù yàn pa o. Awíkonko gbọ́dọ̀ kú o.
Àmì o.
Sọ nípa àwọn ìlú bàbá Aróunfálè tó jẹ́ pé kán talẹ̀ mo tọ́ wà áfà nìyẹn, wọ́n mọ̀ wọn pa bẹ́rẹ̀ pẹ̀tìyẹ. Wọn ò lè jáde kán jà fún. Wọn ò lè jáde kí wọ́n jà fún. Wọ́n mọ̀ wọn pa bẹ́rẹ̀ tó pẹ̀tìyẹ, àgbọ̀ kọ̀ọ̀kan pẹ̀ mọ́. Kábíyèsí, lórúkọ gbogbo ọmọ ẹgbẹ́ wa worldwide, ẹjọ́ la máa ń kọ́, à ń kọjá o. Ẹjọ́ la máa ń kọ́ o. Àwa fi Awíkonko àti kọ́ yín lọ́rùn o, nǹkan kò gbọdọ̀ ṣe Awíkonko o.
Yes sir.
Wọn ò gbọ́dọ̀ jí Awíkóńkó gbé o. Wọn ò gbọ́dọ̀ jí Awíkóńkó gbé o. Ìtọ́jú ẹ̀nà Awíkóńkó nìkan kò gbọ́dọ̀ ṣe Awíkóńkó. Tó bá ṣe bẹ́ẹ̀, bá ní ọ̀pọ̀lọpọ̀ àṣepẹ́tẹ̀ ń lò bẹ́ẹ̀ ṣe ṣe bàbá mọ́rọ́ fálẹ̀ ẹ̀ lè ṣe bẹ́ẹ̀ o. Awíkóńkó gbọ́dọ̀ kú, kọ̀kọ́ gbọ́dọ̀ ṣe o. Àwa fi àkókò yìí, àfi Awíkóńkó kọ́ ẹ̀yin ọmọ Ọ̀yọ́ lọ́rùn, but ọ̀rọ̀ yìí ó ṣókùnkùn sí mi. Awíkóńkó tí ọwọ́ wa ń pè tó ń dádọ̀ balẹ̀ tí wọ́n ń sọ mo foríjì oríṣiríṣi fìjì, Awíkóńkó ṣẹ̀yìn náà. Awíkóńkó ṣẹ̀yìn. Gbogbo program ṣe mi ò ní Awíkóńkó ti ṣẹ̀yìn, kò dẹ̀ sí program mi ò kì í gbọ́. Tí n bá Awíkóńkó tó wá fẹ́ ta ṣàgẹ̀rẹ̀, mo máa ń pè sákèésì. Èmi ò ní Awíkóńkó ti ṣẹ̀yìn. Awíkóńkó ṣẹ̀yìn, kò ṣẹ̀yìn. Ẹ kò fẹ́ máa fọwọ́ lágbá lójú ẹ bá lè bọ́ Ọlọ́run lágbàá lọ́wọ́. Ẹ wo bí Ọlọ́run nìkan tó lè kọ́ o. Àwọn èèyàn wà tó lè dá o, dáadáa ò lè dá gẹ́gẹ́ bí òwe yín lọ́yọ̀ọ́ o. Wọn àbúrò tó Tó gbójúlé o.
Ọlọ́àbúrò tó gbójú. Bẹ́ẹ̀ni, God bless you, baba.
Èyí kan kò gbọdọ̀ ṣe Awíkóńkó o.
Yes sir.
Because bẹ́ẹ̀ ṣe lu bàbá aró fálè pa wọn gbọdọ̀ aláṣẹ Awíkóńkó mọ́. Láyé àtijọ́ wọn máa ní ọba ní ẹ lọ gbórí lágbájá wá, ẹ mú lágbájá ẹ tì sínú túbú. Ọba tó bá ṣe round this time around, àgbẹ̀ lọ kóòtù o, àwọn máa jọ lórí tọ́lú ẹjọ́ ni o. Ẹ kí wọ́n má bàa jìyà.
Ó ṣe yá méjì àmẹ́fà, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, èèyàn máa ń náwó ẹjọ́ lọ́tọ̀ ni o. Àlejò tó máa ní ọ̀yàn ní jẹun tí ò máa ṣe tẹ̀mú jẹ ni o.
Bẹ́ẹ̀ni sir.
Kábíyèsí, ẹ pe àwọn ọmọ yín, àwọn ọmọ Ọ̀yọ́. Tẹ́ ẹ bá rí pé kókó ó bá ṣe ọkọ̀ tí ẹ bá like, ẹ̀yin náà wọn òkè tán lọ́jọ́ ẹjọ́ kan jáde. Wọ́n sákùn ìtọ̀ tó pa.
Àbí?
Ẹ lè silence ẹ.
Nígbà tí wàá kọjá yìí gan, ilé ẹjọ́ wà nílẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ lè shut up ẹ, because mo sáré kókó sọ ní sọ́ọ̀tù sí YouTube, òun lọ ọmọ tí wọ́n máa dé bá lọ́la. Ẹ ti ń dorí ìtọ̀kodò, òun lọ ọmọ máa dé bá lọ́la.
Bẹ́ẹ̀ni sir.
Àbí kókó ẹ gbọ́dọ̀ stop story tẹ́ ẹ sọ̀rọ̀.
Mi ò lè stop. Báwo ni fẹ́ stop? Báwo ni fẹ́ stop?
Ọ̀pọ̀ orí lẹ́sìn ìyà jẹ ìtọ́jú ẹ sọ pé kẹ́ ẹ pẹ̀ wọ́n tó náà sọ ẹ mo dárí tiẹ̀ ẹ ní orí kọ̀ọ̀kan tẹ̀lé fi dá Awíkóńkó tàbí Awíkóńkó ṣẹ́yìn o. Tẹ bá rí pé ẹ lè gbọ́ òkè dìde, ẹ gbéra kẹ́ lọ kóòtù, àwọn náà dá yín lóhùn kóòtù.
Oyè mi, oyè mi sir.
Ẹ gbéra kẹ́ lọ sí kóòtù.
God bless you.
Àgbàsáàn ẹ̀yin náà àgbàsáàn, ẹ má máa jọ pàrà kóòtù, á máa jọ lọ rojọ́ ni.
God bless you,
Ayé ìgbà kan ní ọba ẹ lọ mú wá, ẹ lọ bẹ́ orí ẹ, ẹ lọ ṣe báyìí. Ọba tó bá ṣe ra this time around, ilé ẹjọ́ adájọ́ o.
God bless you, baba.
Ẹ kọ́ lè máa rojọ́ o.
God bless you, baba.
Kẹ́ẹ̀dẹ̀ rántí pé ẹnìkan ní ẹ̀yìn, ẹnìkan ní ọ̀la ni. Awíkóńkó gbọ́dọ̀ kú o.
God bless you, baba.
Gbogbo ọmọ ẹgbẹ́ tiwa, kábíyèsí Ọ̀yọ́, àwọn afi Awíkóńkó kọ́ yín lọ́rùn o.
God bless you, baba.
Bẹ́ẹ̀ ṣe náà bàbá ọba Ọ̀yọ́ tún jí pa tó ọmọ ẹ̀yìn tó lù pa ìjọ tó nìkan bá tún ti pàdé Awíkóńkó tó bá ti àrà sí ẹ̀ àbára wa nílé ẹjọ́ o.
God bless you, baba.
Tó bá tún ti àrà sí Awíkóńkó in anywhere, kábíyèsí, àbára wa nílé ẹjọ́, máa lọ múra lẹ o.
God bless you, baba.
Tẹ̀síwá láti Canada, ẹ̀yin ti wálé o, àwa sì wà lókè òkun bí àwa sì wà l'Amẹ́ríkà o.
Oyè mi, baba.
Àbára wa nílé ẹjọ́ o.
God bless you, baba.
Awíkóńkó gbọ́dọ̀ kú o. Awíkóńkó náà ọmọ tí oníyàwó tí oníbí tiẹ̀. Ẹ má pa abẹ́ ṣe bàbá mọ́rọ́ fálẹ̀ o. Ẹ má pa Awíkóńkó fún wa o.
God bless you, baba.
Ìmọ̀lẹ̀ tí wá ní sámà around nìyẹn o.
God bless you, baba.
Ẹ má pa Awíkóńkó fún wa, kábíyèsí o. Ẹ kìlọ̀ fún ọmọ ẹ̀yìn yín.
God bless you, baba. God bless you, baba.
Wọ́n fi Awíkóńkó lọ́rùn sílẹ̀. Wọn gbọ́dọ̀ fara díẹ̀ kọ́ máa lọ àdáṣe káàkiri. Bàbá tún ti àdáṣe, máa bára ilé ẹjọ́ o. Kábíyèsí kò lọ ilé ẹjọ́, ẹgbàá bẹ́ẹ̀ láti jọ́ ni o. Ẹ máa jẹ́jọ́ o.
God bless you, baba.
Wọ́n ṣe lu bàbá mọ́rọ́ fálẹ̀ palẹ́ yìí yín. Ẹ̀yìn lọ Awíkóńkó pàtó àdáṣe ẹ̀. Tẹ wá sọ nípa sínú ìlà yìí ló.
God bless you, baba.
Ẹ ṣe yẹn mọ́kẹ́ tó mú jẹ́ o.
God bless you, baba. God bless you, baba.
Ẹ pé àwọn ọmọ ẹ̀yìn yín.
God bless you, baba.
Gbogbo èèyàn sọ pé ẹ mọ̀ ní pé ẹ mọ̀ nípa ẹ̀. Ẹ mọ̀ nípa ẹ̀. Wọ́n mẹ́rin kìíní wọ́n nà lẹ́yìn yín. Wọ́n mẹ́rin kejì wọ́n nà lẹ́yìn yín. Ṣé láti wà ní rọ́ọ̀dì lẹ́yìn kọ̀ọ̀kan tàbí kọ̀ọ̀kan tó máa fẹnu kọ̀ ilé pé wọ́n ti jẹ́ báyìí Awíkóńkó ta. Àmọ́ ilé ayé ni ọba kan tí ó wà kí wà kan tí ó rọ̀ lóye o. Kò sẹ́ tí wọ́n lè rọ̀ lóye o.
Baba.
Èèyàn jẹ́ ọba àlù láti bẹ́ẹ̀ lọ.
Baba.
Lọ́jọ́ bá ti kan.
Baba, God bless you. Baba, God bless you. Baba, God bless you. Ẹ jẹ́ yọ̀ǹda yín.
Mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi bẹ̀ gbogbo ẹ̀yin màmá, bàbá, ẹ jọ̀ọ́, wọ́n ti ban mi lórí WhatsApp.
Ẹ jẹ́ yọ̀ǹda yín.
Nọ́mbà mi yẹn, mi ò lè lò fún WhatsApp mọ́. Wọ́n ti ban mi.
Bó mo fẹ́ ṣe? Ọ̀nà méjì ló ti rìn.
Wọ́n ti ban mi fún WhatsApp. So mo bẹ̀ gbogbo ẹ̀yin bàbá, màmá, ẹ̀yin tí ẹ bá fẹ́ pè mí ní sí tàbí ẹ fẹ́ rajà àbí ẹ fẹ́ bá mi sọ anything, ẹ jọ̀ọ́, WhatsApp number tẹ máa pè mí sí for now, òun ló wà lójú screen yẹn. The only number tẹ lè fi reach out sí mi nìyẹn. Nọ́mbà mi ti tẹ́lẹ̀ yẹn, wọ́n ti report ẹ̀, wọ́n ti ban ẹ̀ ní WhatsApp. So mi tí mọ̀ bóyá wọ́n ṣì máa bá mi ṣí àti mail àti ṣoríṣiríṣi àti bẹ̀bẹ̀bẹ̀bẹ̀bẹ̀. Wọ́n ṣàn sọ wípé it has been banned, it has been banned ni. But tọ́lọ́ bá ní kọ́ ṣí ẹ̀ tún reach out sí mi padà. But for now, gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ jọ̀ọ́, ojú òní tí gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá mi rajà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. WhatsApp tẹ́ lè fi get mi nísìn, òun ló wà lójú screen yìí. Mo á bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ wo program, ẹ bá mi share ètò so that gbogbo àwọn èèyàn lè mọ̀ pé WhatsApp number mi, wọ́n ban ẹ̀, because a lot of people máa try àti reach out sí mi báyìí sí pé, "Ah, kí ló ṣe Lady K? Kí ló ṣe Lady K? Kí ló ṣe Lady K?" WhatsApp mi ni wọ́n ban o. Mi mọ̀ nǹkan tí mo ṣe o tó lọ report mi o. Mo dẹ̀ try láti tún open WhatsApp sórí fóònù mi, wọ́n ní mi ò lè lo nọ́mbà yẹn mọ́ fún WhatsApp. So bó ṣe jẹ́ nìyẹn. K'Elédùmarè kó bá mi kó sí wọn nínú, kó release SIM mi fún mi. Náà gbogbo ẹ̀yin mummy, daddy tẹ́ bá fẹ́ ra àgbo jẹ̀díjẹ̀dí láti iléeṣẹ́ TL Natural Herbal, láti iléeṣẹ́ TL Natural Herbal, àwọn àgbo jẹ̀dí tó wà òkè dáadáa, gbogbo jẹ̀dí tó ti weak body yín, tó ti pàkọ́ ọmọkùnrin yẹn, ogun jẹ̀dí tẹ́ lè lò fún nílì. Bákan náà, Oògùn diabetes ó wà. Bákan náà, àgúnmu manpower ó wà available. Gbogbo ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín tí ò bá ṣiṣẹ́ dáadáa mọ́, àgúnmu manpower tẹ́ máa lò ó ti wà available ní Canada. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra jewelries, ẹ fẹ́ ra aṣọ, ẹ fẹ́ ra àwọn wig lóríṣiríṣi, àwọn fine fine wig, mo ní wọn ní bíbáyìí lóríṣiríṣi. Mi ò mọ choice oníkálukú ni mi ò ṣe mọ which one to display ni mo ṣe máa ní tẹ́ bá ti pè mí, màá máa display wọn fún yín, ẹ lè select tẹ́ bá fẹ́. So bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, gbogbo ẹ̀yin tẹ́ ń lálàkàlà, gbogbo ẹ̀yin tẹ́ ń rí àwọn ọwọ́ kan tí ò dáa, gbogbo ẹ̀yin tí nǹkan yóò lọ déédé, gbogbo ẹ̀yin tí wọ́n ń kórìíra ayé, àwọn nǹkan tẹ́ lè lò ní mo ránjú mọ́ tí mò ń wò yìí o. Gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ogun kan tàbí méjì ń bá yín fínra, ẹ wá wò pé ta lè fẹ́ sá lọ bá, ẹ sá lọ bá Jésù. Jésù nìkan ló lè ṣe é. Òun ní gbogbo àwọn nǹkan àdúrà tẹ́ lè lò lélẹ́yìí. Orúkọ Jésù la fi ṣe, fọ́tò Jésù lẹ́ ń wò níbẹ̀ yìí. Most of my products here, ẹ máa rí fọ́tò Jésù lára wọn, because ẹni tí mo gbàgbọ́ nínú ẹnìyẹn tó ń ṣiṣẹ́ àrà, tó ń ṣiṣẹ́ yanu, tí àwọn èèyàn dẹ̀ ní testimony ayọ̀. Ẹ̀yin náà, ẹ tètè pè mí. Gbogbo ogun tó ń halẹ̀ mọ́ yín yẹn, gbogbo ogun tó ń dẹ́rù bá yín yẹn, gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́run ẹ̀mí àwọn wòólì ló máa bá yín ṣẹ́. Gbogbo òkè ìṣòro yín yẹn ló máa ṣe kíni, ló máa di ìpẹ̀tẹ́lẹ̀. Gbogbo ọwọ́kọ́wọ́ tó yọ ayé yín lẹ́nu, gbogbo ọwọ́ yẹn lọ́lọ́run máa bá yín mú kúrò nínú ayé yín. Ogun ayé yín á ṣẹ́. Àwọn nǹkan àdúrà tẹ́ lè lò fún àwọn nǹkan ìṣẹ́gun lónírúurú, gbogbo ẹ̀ ni mo ní níbí báyìí. So ẹ pè mí sórí WhatsApp number tẹ́ ẹ̀ wò lójú screen yìí. Canada number ni tẹ́ ẹ̀ wò lójú screen, ẹ pè mí sí. Bó bá dẹ̀ jẹ́ nǹkan ọ̀fà náà lẹ́fẹ́, tó bá dẹ̀ jẹ́ pé àwọn òróró àánú, òróró ìṣẹ́gun lẹ́yìn fẹ́ kẹ́kọ̀ọ́ máa fi pa body yín, òun ní iṣẹ́ lẹ̀ ń wò yìí. Atátó iyọ̀ ọ̀dùn ó kọjá bẹ́ẹ̀. Ẹni bá dánwò, òun ló máa mọ̀ wípé yes, rere ni Olúwa. So bó ṣe jẹ́ ni àwọn lọ́fíńdà náà dẹ̀ wà lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi. Bákan náà, aṣọ, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí, gbogbo ẹ̀ ló wà níbí. Ẹ̀yin ṣáà ti pè mí sórí WhatsApp number yìí. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy tẹ́ wo program, ẹ bá mi share fún gbogbo àwọn èèyàn tẹ́ bá mọ̀. Wọ́n á lè mọ̀ wípé nọ́mbà tí Lady K tún lò ní àwọn èèyàn ní máa kẹ́mi sókè pé à ń message Lady K kò deliver, kí ló ṣẹlẹ̀ sí? Kò sí nǹkan tó ṣe mí o. Ayọ̀ ní tọmọ Ọlọ́run, ayọ̀ ni mo wà. So ẹ bá mi ṣe kí ni, ẹ bá mi share. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ire o.